Náà ṣe wà níbi bẹ̀?
Náà, ẹ kálẹ́ o.
Ẹ ká lẹ káàbọ̀.
Yes, mo kí everybody. Náà ẹ mú kàn rí ẹ fídíò yẹn, wọ́n ṣe àìsí mi ìgbà tí mo wá rí, tí mo ṣáà rí, tí mo click ẹ̀, tí mo wọlé, mo understand nǹkan tí ẹ ń ṣe ń bì báyìí. But mo ní àkíyèsí kan tí mo fẹ́ pè lórí ọ̀rọ̀ kan tí MS Bàbá tí wọ́n sọ lẹ́ẹ̀kan nípa pé ẹ̀sìn méjèèjì, Christianity àti Islam, wípé wọ́n fàyè gba ìbàjẹ́, pé tí ẹnìkan tí wọ́n bá pààyàn, tí wọ́n bá ti ṣe astagfirullah, pé ó ti tán náà nìyẹn, pé reason nìyẹn tí àwọn olórí wa tí wọ́n fi embrace àwọn ẹ̀sìn yẹn. Mi mọ̀ nínú Christianity o, nínú Islam, kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀, torí pé mo gbọ́ ní ẹni tí brother tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé tí wọ́n yanjú nǹkan tí wọ́n ń ṣe lórí platform yìí, wọ́n sọ wípé àwọn deal pẹ̀lú Quran, Hadith, ọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ Saudi, wọ́n láwọn deal pẹ̀lú ẹ̀. Tó bá jẹ́ pé tòótọ́ wọ́n ní deep knowledge nípa hadith, ọ̀rọ̀ tí wọ́n yí wọ́n sọ yẹn, wọn ò ní sọ, torí pé ó rinlẹ̀ nínú ẹ̀sìn Islam ti wa. Kó má jọ̀rọ̀ pípa gan, tí n bá jẹ ẹ̀tọ́ yín mọ́ ti tèmi, tí mo wá lọ ń bẹ Ọlọ́run kọ́lọ́run ó dáríjì mi, mi ì ní rí dáríjì, Ọlọ́run ò ní dáríjì mi. Ẹni tí mo jẹ ẹ̀tọ́ rẹ̀ yẹn ni màá lọ fún ní ẹ̀tọ́ rẹ̀ padà kí Ọlọ́run tó dáríjì mi. Ká tó wá sọ pé ìyẹn wá ta ẹ̀jẹ̀ ẹnìkan sílẹ̀, yóò wá ṣe astagfirullah, Ọlọ́run ó wá dáríjì láàlá, kò sí yẹn nínú Islam. Ó wà nínú, ó rinlẹ̀ nínú Quran, ó wà nínú hadith náà bẹ́ẹ̀. Ẹ ti understand? Pé ẹnìkan bá tàjẹ̀ ẹnìkan sílẹ̀, ìdájọ́ ẹ̀ nínú Islam òun ni pé wọ́n pa òun náà ni, tó bá jẹ́ ìlú tí wọ́n ti ń lo
Ẹ ẹ ṣe Lókè.
Ṣẹ̀ríà Islam. Tó bá wí pé bíi secular state ni báyìí, Islam náà wá mú alternative wá pé yóò san ìtanràn tí provided tí àwọn family ẹni tó pa yẹn tí wọ́n bá fẹ́ gba owó ìtanràn. So lẹ́yìn tó bá san owó ìtanràn yẹn tán ni ó ṣẹ̀ tó wá lọ face judgement Ọlọ́run, ni ó ṣẹ̀ tó wá lọ tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run. So nǹkan tí mo fẹ́ yanjú ní agbọ́nrin tí ìyẹn nìyẹn.
Ẹ ṣe.
Naam.
Ẹ ṣe àpá.
Ọ̀rọ̀ tí mo wá fẹ́ tó wù mí kí.
Brother wa, ẹ jọ, ìkọ́kọ́ tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yẹn, tí ẹ ti sọ nǹkan tó fẹ́ yanjú, ẹ ní sùúrù. So ẹ bá mute síbẹ̀ yẹn, tá bá ti tún pè yín lẹ́ máa sọ̀rọ̀. So nínú Islam ń sìn, ẹ sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ astagfirullah, wípé kéèyàn ṣẹ̀, kéèyàn máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ẹ lè fún wa láyà kan pàtó tó sọ wípé astagfirullah yóò sínú Kùránì, wípé kò sí nínú nǹkan tó fi ń tọrọ àforíjì téèyàn bá ṣe nǹkan tí ò dáa, tó sọ fún wa wípé kó tó lè sa astagfirullah, wàá kọ́ lọ bá ẹni yẹn, ẹni tó ṣẹ̀ yẹn, wàá tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀, so kò ṣẹ̀ tó wá ṣe astagfirullah? Ṣe lè fún wa láyà kan tó yanjú ẹ̀ báyẹn? Ẹ ṣe.
Ní dáhùn sí ìbéèrè tẹ́ béèrè, nígbà tí ẹ̀ ń béèrè ìbéèrè yẹn, ẹ ṣì mí gbọ́.
Ìdáhùn kọ́, ẹ ṣe sùúrù, kò ń ṣe ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni sùúrù, kò kí ń ṣe ìdáhùn. Aya Alukurani fast tó sọ fún wa wípé astagfirullah o kò ṣiṣẹ́ nínú Islam, àti wípé kó tó lè sa astagfirullah tó o bá ṣẹ̀ nínú Islam, tó o bá wùwà àbí tó bá ṣe nǹkan tí kò dáa, o gbúdọ̀ kọ́kọ́ lọ bá ẹni tí o ṣẹ̀ yẹn, kó lọ tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀, kó tó wá sa astagfirullah. So ẹ fún wa ní fásì yẹn, because ẹ ti láwò mọ kéwú, so ẹ̀yin dẹ̀ gbúdọ̀ yanjú ẹ̀ fún wa. Táwa náà bá tún rí fásì yẹn lénìí, a lè máa lò gẹ́gẹ́ bí múmìnì.
Naam, lákọ̀ọ́kọ́, tẹ́ bá lọ sínú Suratu Tahrim, Quran 66 verse 8, so Ọlọ́run sọ̀rọ̀ nípa repentance níbẹ̀ yẹn. Ẹ ti understand?
Quran 66 verse 8, ẹ jọ, ẹ bá paste ẹ.
Fẹ́ dialogue, tá a fẹ́ jẹ́ káwọn èèyàn kí wọ́n benefit níbi dialogue wa, ẹ jẹ́ ká wá sincere. Ẹ ti understand?
Quran sixty six verse wọ́n pè é.
Mi ò sọ pé
Ẹ jẹ́ kán gbé nǹkan tó fẹ́ gbé wá, ẹ má bínú, ẹ jọ, mo tún Kúránì yẹn pè fún vendor wa ni.
Mi ò sọ pé No.
Ok.
Náà ọ̀rọ̀ tí mo sọ lọ, tá a bá fẹ́ dialogue, tá a fẹ́ jẹ́ káwọn èèyàn kí wọ́n benefit níbẹ̀, ẹ jẹ́ ká wá sincere. Mi ò sọ pé astagfirullah ò ṣiṣẹ́ o. Mi ò sọ pé astagfirullah pé kò ṣiṣẹ́ o. Nǹkan tí mò ń sọ nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé ẹ̀sìn Islam ó support pé téèyàn bá pààyàn, tó bá ti ṣe astagfirullah, ó ti tán nìyẹn, tẹ́ni tó pa ti gbé.
So òun ni mo wá yanjú pé ṣe rí, ẹ má jẹ́ ká máa torí pé a jẹ́ ẹlẹ́sìn kan ká wá máa ba ẹ̀sìn kejì jẹ́. Kò sí nǹkan kan tá a fẹ́ derive ńbẹ̀.
Àfa, ẹ̀ka kínní yìí, ẹ̀jọ̀.
Bàbá wa, ẹni sùúrù, ẹjọ́, ẹ ti ń go far jù. Èmi ni mo sọ̀rọ̀ nígbà tí mò ń bá ìyàwó àtọ́ wá yẹn sọ̀rọ̀. Nǹkan tí mo dẹ̀ sọ lélẹ̀, mo ní tí wọ́n bá wò ọ̀rọ̀ tí ìyá yẹn sọ débẹ̀ ló jẹ́ kí n sọ nǹkan tí mo sọ wípé gbogbo oníranran ẹ̀sìn láyé yìí, ọ̀pọ̀lọpọ̀ náà fa àwọn nǹkan tí ò dáa tí ó ń ṣẹlẹ̀ láwùjọ wa pa, nítorí wípé nínú àwọn ẹ̀sìn méjèèjì, wọ́n believe pé tá a bá dá ẹ̀ṣẹ̀, a máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ó máa dáríjì wá. Wọn ò wá fẹ́ mọ̀ bóyá èèyàn ló pa o, bóyá o ṣaburú kan ni o, tẹ́nìyẹn ti gbé nìyẹn níwọ̀n ìgbà tó bá ti tọrọ àforíjì. Mo wá padà sínú Islam tí wọ́n bí èmi sí, pé pàápàá Islam ó fi àyè gba wípé ká ṣe ìbàjẹ́, torí wípé tí ò bá fàyè gba ká ṣe ìbàjẹ́, kò ní mú istigifiru láì wá. Ó fàyè gbà nìyẹn wípé tó bá ti ṣẹ̀, because tí ò bá sí solution fún mi tí n bá ṣẹ̀, mi ò ní lọ ṣẹ̀ṣẹ̀ náà. Ó dẹ̀ wà nínú ọ̀pọ̀lọpọ̀ hadith wípé òkúta jáde àtiwájú yẹn, téèyàn bá ṣẹ̀, tó bá ti débẹ̀, tó bá ti fẹnu la ẹ̀ṣẹ̀ yẹn, wọ́n máa forí ẹ̀ jìyàn, yóò máa láforíjì. So now ẹ wá ń sọ wípé ó wà nínú Àlùkùránì gàdàgbà gàdàgbà wípé ẹni ẹ̀ṣẹ̀, ẹni tó bá ti ṣẹ̀ o, kò sí àforíjì kan fún yàtọ̀ sí pé tó bá lọ bá ẹni tó bá ṣẹ̀ tó tọrọ àforíjì, tó túmọ̀ sí pé ìsìgìfàrù yẹn kò wúlò nìyẹn, kò ṣiṣẹ́. Kùránì condemn ẹ̀. Tẹ́ bá ti ń sọ fún wa wípé kò sí àforíjì níwọ̀n ìgbà tí wọ́n dẹ̀ fún wa násàgàfúrú láì tẹ́mi máa ń sa 10,000, 50,000 nígbà tí mo wà nínú oko ẹrú yẹn. Àwa ní kẹ́ ẹ fún wa ní aya Alukurani tó sọ wípé ẹni ẹ̀ṣẹ̀ tó o bá ṣẹ̀ o, má wò wípé astagafuru láì kan wà wípé astagafuru láì, aya Alukurani yẹn condemn ẹ̀ wípé o ò ní rí dáríjì, ìsìgìfuru láì kò ṣiṣẹ́, tó o bá ti ṣẹ̀, wàá lọ jìyà ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ẹni tó ṣẹ̀ ni. Ẹ dẹ̀ mú àyà yìí wá kán dẹ̀ bá wa kà á jáde. Ẹ tún ti ń lọ lọ́rùn. Why? Ẹ jẹ́ kán kà á, fẹ́ wo nǹkan tó condemn ìsìgìfàrù láì ń bẹ̀.
Mi ò lọ lọ́rùn, ẹ̀yin lẹ twist ọ̀rọ̀ mi.
Ìwọ̀n tí ó condemn ìsìgìfìrù láì Ẹ̀rí níbí ẹ ti sọ pé ìsìgìfìrù láì kò ṣiṣẹ́, a máa lọ bẹ́ni tá a ṣẹ̀ ni tó máa dáríjì wá.
Ẹ̀yin lẹ twist.
So àyà yìí dẹ̀ gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan tó condemn ẹ jẹ́ kán bá wa kà àbí kẹ́yìn náà kà fún wa.
Mi condemn Astagfirullah, ẹ má twist ọ̀rọ̀ mi o, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń sọ yìí táwọn ò bá kàn fẹ́ sọ̀rọ̀ ló kù.
That means wípé tá a bá ṣẹ̀, ẹ máa gbọ́, tẹ́ ẹ bá ti condemn astagfirullah, tá a bá ti ṣẹ̀, that means wípé tá a bá ti tọrọ àforíjì, tá a bá ti mú tẹ́síbíù, tá a sa ìsìgìfìrù láì, kódà a tún láwọn àfáà tó máa ń sọ pé àwọn jogún kúndí ìsìgìfìrù láì kan pé àfàìsá làfàìmá láforíjì, ó pọ̀ bẹ́ẹ̀. Gbogbo wa la lọ lé kéwú, bó tiẹ̀ jẹ́ ta lábẹ́lé. So now tẹ́ bá ti sọ fún wa pé ẹ̀ condemn ìsìgìfìrù láì, that means ẹ ṣe sùúrù bàbá, ẹ ṣe sùúrù.
Àwọn yẹn ò kì í ṣàfà. Àwọn yẹn ò kì í ṣàfà.
Tó máa ń ṣe, ẹ máa try kẹ́ máa mọ àkàwé ọ̀rọ̀ yàtọ̀ sí pé ọ̀rọ̀ sàn a máa ń yà tá a bá ń sọ̀rọ̀, àkàwé ni àwọn nǹkan táwa ti bá pàdé lọ́dọ̀ àwọn àfáà wa nìyẹn. So tẹ́ bá ń sọ fún wa sí pé ìsìgìfìrù láì ṣiṣẹ́ o, tá a bá ṣe o, tá a bá ti ṣe àṣàfùlà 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 àṣàfùlà, a máa ráforíjì lọ́dọ̀ ẹni tó dá wa o. That means wípé Islam faramọ́ ká hùwà bàjẹ́ nìyẹn, sọ̀fà tó ti dá ìsìgìfìrù láì fún wa. So kò síbi tẹ́ fẹ́ gbé gbà. So nǹkan tẹ́ lè fi rọ́, tẹ́ lè fi nọ́kídù ẹ̀ ìsìgìfìrù láì yẹn, òun ni pé kẹ́ ẹ má yà tó condemn ẹ̀ wá wípé kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, basic. So kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣe.
Naam, ẹ ka verse Quran yẹn ni.
Ẹ̀yin lẹ fún wa láyè, ẹ̀yin lẹ fún wa láyè. Tẹ́ bá ti ṣe tán, ọmọ bàbá Mr Malik ṣe wà ń bẹ̀, ẹ jọ, ẹ bá wa tún àyà yẹn ṣe.
No, ẹni láti kà á. Ṣé rí nǹkan tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ mi yé, òun ni pé ẹ gbọ́ Islam yé, pé kí ni Islam pè ní ẹ̀ṣẹ̀.
Ẹ wo Ẹ gbé gbogbo yẹn lọ, àfa, ẹ gbé gbogbo nǹkan tẹ́ sọ.
Ṣé rí, tá a bá ń sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ pín sí méjì.
Ẹ farabalẹ̀ jàre, ẹ farabalẹ̀. Ẹ ka verse tẹ mú wá, ẹ dẹ̀ ń torojọ́ látàárọ̀. Ẹ mú verse wá, wọ́n ní kẹ mú ẹ̀rí wá tó support nǹkan tẹ sọ. Ẹ rojọ́ kalẹ̀ látàárọ̀, kẹ dẹ̀ mú verse tó support nǹkan tẹ sọ wá. Ẹ mú verse wá, ẹ ka verse. Ẹjọ́ tí ò ní ìtumọ̀ kan lẹ tó tẹ̀síwájú tẹ tún rò. So ẹ ka verse jàre, ká gbọ́ nǹkan tẹ fẹ́ kà, ká mọ bí tá a fẹ́ lọ. Ẹ ká máa ṣe gbogbo ẹ̀ bálabàla tí kò ní lójútùú. Ẹ ka verse, nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Ó yá, ẹ ka, gbóhùn sókè kẹ̀kẹ́ àtàwọn bá ti kà á.
Lórí ọ̀rọ̀ istigfar, òun ni mò ń sọ pé ẹ gbọ́ yé.
Ẹ ka verse, ẹ ka verse báyẹn.
Méjì ní ẹ̀ṣẹ̀, ẹ máa gbọ́, méjì ní ẹ̀ṣẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà, ẹ̀ṣẹ̀ tá a ṣe Ọlọ́run direct.
Kò yé àwọn àfáà rárá, kò yé wọn rárá. Pótòpótò wọ́n ràn wọ́n náà máa
Ẹ̀ṣẹ̀ tá a ṣe Ọlọ́run direct àti ẹ̀ṣẹ̀ tí a ṣe ẹ̀dá ẹgbẹ́ ara.
Simple question, ẹ kà á. Lójú o, simple thing, simple thing. Ẹ̀ka kínní yìí ó ti wà ń bẹ̀. Ṣé bí nǹkan tẹ fẹ́ ṣàlàyé náà ló ti wà lójú screen yìí? Nǹkan tẹ fẹ́ try láti sọ fún wa lẹ́.
Sọ fún wọn kí wọ́n mú wá, kí wọ́n kà náà. Kí wọ́n kà
Ẹ̀ ń waste time ti wa náà. Ṣé mọ̀ pé ẹ̀ ń waste time ti wa ni? Ṣé lẹ́yìn nìkan la máa ṣe ni? Ṣé ẹ̀yin nìkan lẹ́wà? Ṣé mọ̀ iye èèyàn tó ń send request?
Kí wọ́n kà ṣe Mo ti fún wọn evidence, àwọn ni wọ́n ka nǹkan tó wà ń bẹ̀ jáde.
Àwọn ni wọ́n ka nǹkan tó wà ń bẹ̀ jáde. Dialogue la pé kínní yìí, a ní láti máa
Ní láti
ká máa wá sí pẹ̀lú ẹ̀. Àwọn èèyàn pọ̀ tí wọ́n fẹ́ benefit síbẹ̀.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Àfààfà àsúnà, ṣé ká gbà pé ẹ lè kà ní?
Kí lẹ sọ?
Ṣé ká gbà wípé ẹ lè kà ní sẹ́?
Ẹ̀yin ní kẹ́ ká ṣe bẹ́ẹ̀, mi ti fún yín evidence pé ẹ lọ wo nǹkan bá, ẹ lọ wo ní Quran, Suratu Tahrim.
Mo ti gbọ́.
Ẹ bá bẹ́ẹ̀, ẹ dẹ̀ ti lọ, ẹ dẹ̀ ka nǹkan tó wà ń bẹ̀, gbogbo èèyàn ó gbọ́.
Ẹ ṣe sùúrù bàbá ìkílẹ̀ tẹ̀ farabalẹ̀. A ti gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹ̀yin lẹ mú nǹkan wá, ẹ̀yin ló yẹ kẹ́ kà á fún wa pé ìjọba ìlú Farabalẹ̀, ẹ farabalẹ̀.
Rárá o, èmi kọ́ ni màá kà o. Èmi ti mú evidence tó wà nínú Quran, àwọn ni wọ́n kà.
Ṣé ẹ mọ́kà ni? Ẹ sọ pé Ṣé ẹ mọ́kà tàbẹ́ mọ́kà? Tẹ́ ẹ bá mọ̀ọ́kà, ẹ sọ pé ẹ mọ́kà. Àwọn tá a mọ́kà, àwọn wà níbí báyìí, wọ́n lè bá yín kà á. You understand? Àwọn tó mọ̀ọ́kà wà níbí tó lè máa kà á fún yín. Ó ti yé. So ṣé ẹ mọ̀ọ́kà tàbí ẹ ò mọ̀ọ́kà? Ẹ jẹ́wọ́ lọ́rọ̀ kan. Ẹ nídàá tí máa play wa. Ṣe understand? So tẹ́ bá mọ̀ọ́kà, ẹ máa sọ.
tí ì bá tí ì bá mọ̀ kà ni, tí ì bá mọ̀ kà ni, mi ní sọ fún ọ pé ẹ kàn lọ wọnú Suratu Tahrim.
Tẹ́ ẹ bá Tẹ́ ẹ bá wá mọ̀ọ́kà, ó yẹ ká ó yẹ ká báyẹn, ó yẹ ká.
Mo ti sọ pé ẹ lọ wọnú Suratu Tahrim, wọ́n sì lọ bẹ̀, wọ́n sì kà á jáde.
Ẹ ti rí pálábòsí làbá yìí.
Wọ́n sì kà á jáde, wọ́n kà á jáde náà.
Àbòsí. Ṣe rí pábòsí?
Kí wọ́n kà á jáde. Èmi tí mo ti mú ibi tó wọ̀ wá, kí wọ́n kà á jáde, kí wọ́n jẹ́ ká gbọ́. Ká ní pé wọ́n lè béèrè evidence sí mi, rí evidence mú wá sí, wọ́n lè náà kì mí mọ́ bẹ́ẹ̀ yẹn.
Ẹ kà á. Ó yẹ jẹ́ ká kà.
Ẹ yẹ ká, ẹ ká, ẹ ká, ẹ ká, ẹ ká.
Ẹ mute, ẹ jẹ́ ká kà. Wọ́n ní يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. Ó ti òun ni mo ti kà yẹn, so ẹ bá wa tú. Hello.
Ẹ̀yin kẹta náà ní kẹ́ tú ṣe bí wọ́n ti bá yín kọ ìtumọ̀ ẹ̀ sísàlẹ̀ ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ ní tefsir, ẹ kó gbọ́ ẹ kó ẹ ká túmọ̀ rẹ̀, wọ́n ti bá yín kọ sísàlẹ̀.
Ẹ ti rí ìgbà yín tẹ́ ká náà nìkan tó. Ok, kí n tó tu mo májẹ̀mú kan ni mo máa fi Ẹ farabalẹ̀, májẹ̀mú kan ni èmi fẹ́ believe pé kí gbogbo àwọn èèyàn tó ń gbà, èmi believe pé ẹ mọ́kà ni number one. Ẹ farabalẹ̀, ẹ mute kẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ tèmi. Tí n bá ti sọ̀rọ̀ tán kẹ́ wá, torí a ní kẹ́ kà ń sìn since tẹ̀ bá ti lè ká, tí n bá ti ń sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ interrupt mi tó ti yín báyìí sìn. So èmi fẹ́ believe sí pé ẹ mọ́kà ni, that's point number one. Ẹ understand? So ẹlẹ́ẹ̀kejì, mo ti wá kà ń sìn, ká wá tu lókù. So tútú tí mo wá máa tu yìí, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín kí n tó tu. Àbọ̀n tẹ̀ ti lọ, ó dàgbọ́n ti jẹ́. Ok, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín.
Mo wà bí.
Alright, mo fẹ́ béèrè májẹ̀mú tí mo máa fi tún sí ni wípé màá béèrè béèrè lọ́wọ́ yín, kí ni nǹkan tí ẹ mú verse yìí wá fún gbọ̀ngàn kí n tó tu, torí mo fẹ́ káwọn èèyàn rántí argument. So sometimes tí ọ̀rọ̀ ẹjọ́ wẹ́wẹ́ bá ti pọ̀ jù nínú ọ̀rọ̀, ẹ ti jẹ́ kẹjọ́ wẹ́wẹ́ pọ̀, àwọn èèyàn lè ti gbàgbé argument wa. So mo fẹ́ kẹ́ ẹ dá ráwọn èèyàn létí argument yẹn padà pé kí ni nǹkan tá à ń fà, kí lẹ mú verse wá fún, kí lẹ mú tìtorí ẹ̀ mú verse wá fún kí n tó wá tu. Májẹ̀mú ni ó yẹ sọ.
Nǹkan tí mo torí ẹ̀ mú fáàkì wá, ẹ̀yin ni kẹ́ wà straight forward lórí sincere repentance. Nǹkan tí mo sọ̀rọ̀ nípa ènìyàn, sincere repentance, ẹ máa ń ṣe, ẹ máa ń ṣe.
Kí ni ìtumọ̀ sincere? Kí ni ìtumọ̀ sincere? Kò tí clear, kò tí clear. Ẹ tọrọ yẹn sọ, ẹ̀yin èèyàn ṣe ń get àbòsí, ṣe ń get àbòsí.
Kí èwo làbò sí ń bẹ̀?
Ṣé ẹ ti rí? Ó yá, mò ń gbádùn yín.
Èwo làbò sí ń bẹ̀?
Ó yá, kí lẹ ti torí ẹ̀ mú verse yẹn wá fún kí n tó tu?
Ah, ṣé ọ̀rọ̀ repentance, ọ̀rọ̀ pé à ń wá foríjì kan ni? Ṣé bí nǹkan tá à ń discuss nìyẹn?
Ok, Lẹ́tì torí ẹ̀ mú verse yẹn wá, àbí ṣé kẹ́mi ràn yín létí nǹkan tẹ̀ torí ẹ̀ mú verse? Torí mi mọ̀, mo ní reason. Ẹ farabalẹ̀, mo ní reason tí mo fi béèrè question lọ́wọ́ yín again, because by the time tí bá máa kà á tán, ẹ máa yí ọ̀rọ̀ rẹ̀ tí
Kò jẹ́ níbi tẹ́ máa question ẹ tú nǹkan tẹ́ tú gẹ́gẹ́ gẹ́gẹ́ kó àwọn tàfàsílì tàfàsílì tẹ́ ní ẹ kó jáde.
Ṣé kí n rán yín létí? Ṣé kí n rán yín létí? Ṣé kí n rán yín létí nǹkan tẹ́ ẹ mú verse wá fún, nǹkan tẹ́ ti torí ẹ̀ mú verse yìí wá? Torí pé àwọn tó wà níbẹ̀, àwọn ń ṣe dìde ni. Ẹ̀yin mùsùlùmí máa ń try láti fẹ́ play àwọn èèyàn kẹ́ make wọn fool. Meanwhile, àwọn mùsùlùmí náà máa ń sábà jẹ́ fool ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà. Ẹ ọ̀rọ̀ sáà, nǹkan tẹ́ ti torí ẹ̀ mú verse wá òun ni wípé nǹkan tí idol ti
A fẹ́ dá lọ ẹ ti ń sọ àbí sí ìlú ẹ, ṣé mo sọ ọ̀rọ̀ yẹn sí yín láti gbà yìí?
Nǹkan tí mi ì sọ abusive word, bàbá.
Ẹ
Ẹ ṣe sùúrù. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ òun ni mò ń gbìyànjú àti, nǹkan tẹ́ ẹ̀ ń gbìyànjú àti ṣe òun ni mò ń sọ. Mi ì bú yín, ẹ understand? So Idol TV jẹ́ kó yé wa wípé Ìsìláàmù o, ọ ẹ̀sìn o, wípé ó máa ẹ máa ṣaburú tán, ó máa ní kẹ́ túbá. Ẹ understand? So ó máa ní kẹ́ túbá. Ẹ tẹ́ bá ti túbá, gbogbo ẹ̀ṣẹ̀ yín ó ti lọ. So ẹni tí ẹ ti ṣe jàǹbá fún, ẹni tẹ́ ti kàn, ẹni tẹ́ ti bà tiẹ̀ jẹ́, gbogbo ẹ̀ ìyẹn ti parí nìyẹn. Láti ẹ wá sọ wípé kò rí bẹ́ẹ̀, wípé Ìsìláàmù, tí èèyàn bá bà tẹnìkan jẹ́, kí Ìsìláàmù, ẹ máa gbọ́ o, Àìṣe dìdìrín bíbáyìí. Ẹni tó bá bà tẹnìkan jẹ́ tàbí ẹni tó bá ṣe jàǹbá fẹ́nìkan, Islam sọ wípé kẹ́ kọ́kọ́ lọ wá foríjì lọ́dọ̀ ẹnìyẹn náà, àbí kẹ́ dá nǹkan ẹnìyẹn padà, tàbí kẹ́ tún nǹkan ẹnìyẹn ṣe, tàbí kẹ́ ṣe kẹ́ kọ́kọ́ wáyọ̀nú ẹ̀, ẹnìyẹn máa foríjì kẹ́ tó ṣe kíni, kẹ́ Allah tó wá ṣẹ̀ṣẹ̀ wá foríjì. Wọ́n wá ní kẹ́ mú ìpele tẹ́ pín sí yẹn wá, wípé àforíjì kọ́kọ́ máa wá látọ̀dọ̀ ẹnìyẹn, ẹ kọ́kọ́ máa lọ tún lé ayé ẹnìyẹn ṣe ná, ẹ kọ́kọ́ máa lọ ṣe gbogbo ẹ̀ ná, kálàṣẹ tó wá foríjì. Wọ́n wá ní kẹ́ mú wá níbo ló wà nínú Kùránì. Nǹkan tí Idol TV béèrè lọ yín yẹn, òun ló lẹ ṣe mú verse wá. Ẹ wá wò ó sì bẹ ṣe yí ọ̀rọ̀ wípé repentance lẹ mú wá fún. What is the meaning of repentance lẹ mú wá fún? Since tá a mọ̀ wípé clearly torí ẹ̀ mú verse wá lélẹ̀.
Ah, kí là ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ń ṣe repentance là ń istikfar kan là ń kọ́ là ń sọ. Kí ni ìtumọ̀ repentance?
Ẹ sọ nípa repentance, ẹ sọ nípa repentance. Nǹkan tẹ́ ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ ni wípé Islam ó ní kẹ́ ẹ kọ́kọ́ lọ tọrọ àforíjì lọ́wọ́ ẹni tẹ́ ẹ bá ṣẹ̀ ná, kẹ́ ẹ kọ́kọ́ lọ tún ilé ayé ẹni yẹn ṣe ná, kálà tó lè foríjì. Òun torí ẹ̀ lẹ ṣe wá mú verse wá. Ṣé bí torí ẹ̀ lẹ ṣe mú verse wá báyẹn, àbí?
Bẹ́ẹ̀ ni, ṣé májẹ̀mú repentance kọ́ nìyẹn ni? Ah, kí là ń sọ, kí là ń sọ?
Torí ẹ̀ lẹ ṣe mú verse wá.
Ṣé bí iná sí ní ìnáwó?
Torí ẹ̀ Ṣé bí torí ẹ̀ lẹ ṣe mú verse yìí wá, àbí?
Bẹ́ẹ̀ ni, ẹ proceed, ẹ kàn ń rojọ́ látàárọ̀ ni.
Ó yẹ kí wá tú báyẹn.
Ẹ proceed, ẹ tún nǹkan tẹ́ fẹ́ tú.
Ó yẹ jẹ́ kí wá ẹ no, àbòsí yín ni mo expose, kì í ṣẹjọ́. Àbòsí tẹ fẹ́ ṣe ni mo expose, mi jẹ́ kẹ́.
Àbòsí wo ni mo fẹ́ ṣe?
Ó yẹ jẹ́ kí wá tú báyẹn sí. Since tá a ti padà, ẹ mute. Since tẹ ti rí tú tí bá ti ń sọ̀rọ̀, don't interrupt me, ẹ má interrupt me. So torí ẹ mọ́ ẹ mọ́ ẹ dẹ̀ mọ́ Ẹ dákẹ́ kí n tú.
Mi ò títa ni ò ti rí tú, ṣé èmi ni màá tú? Ṣé ẹ̀yin lẹ mú wá, ẹ̀yin náà ní kẹ́ tú.
So ẹ dákẹ́. So since tí a ti padà, since tí gbogbo wa ti padà tí tó yẹ pé àhọmọ́nsìn àsálọmọ́ àti sá padà wá síbi nǹkan tá a ti torí ẹ̀ mú verse wá, which is wípé Allah ní kẹ́ ọkọ̀ darí repentance lọ sọ́dọ̀ ẹni tẹ́ ẹ bá tiẹ̀ jẹ́ ẹni tẹ́ ṣẹ̀ náà, kálà tó foríjìn.
Ẹ máa tú, ẹ
So lẹ́sẹ̀ wá mú verse wá, wọ́n á ní kẹ́ mẹ́rẹ̀ wá lẹ́ wá mú verse wá tọ̀. Verse yìí tí mo kà yìí, tí mo kà ládùúgbò ẹlẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí n wá tú báyìí sí. Wọ́n ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ nígbàgbọ́, túbú ilallahi tawbatan nasuha, ẹ túbà lọ sọ́dọ̀ Allah ní tútúbà tó clean, tó pure, like ẹ túbà lọ straight sọ́dọ̀ Allah, ẹ understand? Asa rabbukum an yukaffira ankum sayyi'atikum, lọ́wọ́ ṣe ṣe kí ẹ sí pé Allah olúwa yín yóò fi orí ẹ̀ṣẹ̀ yín jì yín, wa yudkhilakum jannatin tajri min tahtiha al-anhar, Allah dẹ̀ máa fi yín sínú àlìjẹ́nà tó bá forí jì yín tán tí akérèmọdò ń sàn lábẹ́rẹ̀, yawma la yukhzi Allahu an-nabiyya walladhina amanu ma'a, ọjọ́ tí Allah ò ní yẹpẹrẹ ànábì Muhammadu àti àwọn tí wọ́n tẹ̀lé. Nuruhum yas'a bayna aydihim, ìmọ́lẹ̀ wọn máa wà níwájú wọn, wa bi aymanihim yaquluna rabbana, wọn máa sọ pé olúwa wa o, atmim lana nurana, fún wa ní ìmọ́lẹ̀ wa ní pípé, waghfir lana, foríjìn wa, innaka ala kulli shay'in qadir, ìwọ ni oníkápá lórí gbogbo nǹkan. So how come, báwo ni verse ṣe support nǹkan tẹ́ mú wá fún? Nǹkan tí mo ń béèrè lọ́wọ́ yín nìyẹn. So ibo náà ti ní kẹ́ kọ́kọ́ lọ túbá sọ́dọ̀ ẹni tẹ́ bá tiẹ̀ jẹ́, kẹ́ tó túbá sọ́dọ̀ Allah ní in this verse tẹ́ mú wá. That is the reason tí mo fi kọ́kọ́ béèrè lọ́wọ́ yín, tí mo fi ní kára àwọn èèyàn létí nǹkan tẹ́ ti torí ẹ̀ fẹ́ mú verse wá, kó má bàa di pé nǹkan tá à ń gọ tàbí tá à ń sápamọ́ tàbí tá à ń họ.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Ẹ ti mute. Ok, ẹ ti mute. Ẹ nam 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 nam, good. Ibi kan tí mo torí ẹ̀ mú verse wá, òun ni sincere repentance, taubatan nasuhan. Nígbà tí ẹ lọ wo tẹ̀síìrì àyà yìí, nígbà téèyàn bá ṣe ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ tó wá lọ ń tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run, tó fi ẹni tó ṣẹ̀ tó fi sílẹ̀, torí ẹ̀ lọ́lọ́run fi ṣẹ́rí wa padà pé make taubatan nasuhan. Nǹkan tó ń jẹ́ taubatan nasuhan, òun ni pé ẹni tá a ṣẹ̀ yẹn á padà lọ sọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ kí n wá fún yín ní àyà tí ó máa túmọ̀ taubatan nasuhan fún yín. Ẹ lọ sínú Suratu Al-An'am verse 54.
No, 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 a nílé gbà, a nílé gbà, a nílé gbà.
Ẹ kí ló dé tẹ̀ nílé gbà?
Ẹ ṣe sùúrù.
Ẹ àfáà tó ka Kùránì sìn, ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹni kí wọ́n mú Àwọn mọ̀ pé verse Quran, ó máa ń ṣàlàyé verse Quran.
Nínú Gẹ̀ẹ́sì Ẹ ṣe sùúrù. Ẹ máa padà sọ́dọ̀ àfáà yẹn. Sùúrù, ẹ ṣe Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
No, ọ̀rọ̀ bínú kọ́.
Kùránì ò ní tú.
Ẹ mọ̀ pé mi ready fún dialogue, mi ò sí fún.
Kùránì ò ní tú Kùránì. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ láyé. Ihun tá a bá nígbà á nígbà ni Kùránì ò ní tú Kùránì láyé. Kùránì kankan ló ní nǹkan tó torí ẹ̀ sọ̀kalẹ̀.
Ẹ béèrè lọ́wọ́ àfáà tó ka Kùránì tán.
Ẹ ní sùúrù bàbá, ẹ ní sùúrù, kò sí nǹkan tẹ́ lè sọ Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ni ṣé ṣó máa ń níṣẹ̀lẹ̀ kan tó máa ń ṣẹlẹ̀ káyàlù Kùránì tó sọ̀kalẹ̀ àbí kò kí ń sí?
Ẹ béèrè lọ́wọ́ àfáà tó ka Kùránì tán. Àsábàbù nùsùlù wà dáadáa.
Ẹ ṣe ohun tó ń ṣẹlẹ̀ kó tó di wípé àyà sọ̀kalẹ̀, ó máa ń wà.
Ah, ó wà sure.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. So ṣé àyà yìí ń sìn tẹ́ ẹ mú wá yìí, ohun tó ṣẹlẹ̀ ń bìbà yìí tí àyà yìí fi sọ̀kalẹ̀, ṣáyà tẹ́ ń rí fásitì wa padà sí yẹn, ṣé tá a bá débẹ̀ yẹn náà, ṣé the same nǹkan yẹn náà ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn tóun náà fi sọ̀kalẹ̀? Ìyẹn ní ẹ kọ́kọ́ dì yẹn mú náà, ẹ máa dáhùn ẹ̀ kó ká tó lọ síbẹ̀ yẹn.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé nínú Gẹ̀ẹ́sì àyà yìí gan, ó ń sọ fún wa wípé, "O believer, turn to your Allah in sins." Ó ní wípé kẹ́ ẹ padà sọ́dọ̀ adẹ́dàá yín Allah láti lọ tọrọ àforíjì lórí ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ bá ṣẹ̀. So kò síbì kankan tó ti sọ wípé bóyá ẹ lọ sọ́dọ̀ ẹni tẹ́ ẹ ṣẹ̀. So ibi tẹ́ wọ́n fẹ́ treat yẹn, kí wọ́n ti ń pè aráàfin tẹ́ mú wá sí yẹn tẹ́ fẹ́ treat yẹn, máa fà yín lé Mr Malik lọ́wọ́ lórí ẹ̀ bọ̀. Kò síbì kankan bíbá tán ní ká lọ tọrọ àforíjì lọ́wọ́ ẹni tá a ṣẹ̀, because nǹkan tá à ń drag gangan nìyẹn. So
Inú mi dùn. Ṣe mọ̀ pé ẹ̀yin náà ẹ ṣe pé ẹ ṣe àbòsí kan bí báyìí sìn nígbà tẹ́ fẹ́ ka òyìnbó àyà yìí, ẹ eléyìí tó jẹ́ nasuhan, ìtumọ̀ nasuhan, ẹ há kúrò ń bẹ́ẹ̀, ẹ yọ kúrò ń bẹ́ẹ̀, ẹ sọ sincere, sincere, sincere gangan, sincere repentance yẹn, òun ni Suratu Al-An'am tí mo ní kí wọ́n lọ yẹn lòun tú ló ṣàlàyé. Ẹ ti understand? So sincere yẹn, ẹ̀yin ò ní ti sincere bí báyìí sìn.
Lórí àyà
Ẹ má
yẹn náà fi sọ̀kalẹ̀.
Àfáà súnà, àfáà súnà, àfáà súnà, ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ má bínú. Ṣé n tẹ́ torí ẹ̀ gbé wa wá sínú àyà Kùránì tó wà lójú screen yìí, ṣé ẹ ti rí ń bẹ̀?
Wọn ò rí
Ah, ẹ ẹ lọ síbẹ̀.
No, ẹ jẹ́ kán dà ṣe rí No, eléyìí tó wà lójú screen, ẹ mọ̀ pé ẹ kọ́kọ́ sọ pé ká kọ́kọ́ gbélé wa, eléyìí tí wọ́n gbé wa yìí, ṣe rí nǹkan tẹ́ fẹ́ ń bẹ̀?
Mo rí ń bẹ̀. Sincere repentance ni mo ní ìdí bí báyìí.
Ok, kí lẹ rí?
Ṣé wàá rí sincere repentance?
Ok, ṣé
Ṣé rí the word sincere repentance tó wà ń bí? Ẹ ti understand? Suratu Al-An'am verse 54 yẹn, òun ló wá ṣe àlàyé a sincere repentance yẹn. Ṣé ti ó ti yé yín bẹ́ẹ̀?
Ok, so sincere repentance ẹ lẹ fẹ́ ká rí ń bí báyìí, àbí?
Yes.
Ok, ṣé n tó ṣẹlẹ̀ tí àyà ilé fi sọ̀kalẹ̀, ṣé inú àníyàmù tẹ́ni ká lọ yẹn, ṣé nǹkan yẹn náà ló ṣẹlẹ̀ tí àyà yẹn náà fi sọ̀kalẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Àbí the same time àwọn méjèèjì sọ̀kalẹ̀?
No, the same thing tó ṣẹlẹ̀ níbí báyìí ló ṣẹlẹ̀ níbẹ̀ yẹn náà.
Ok, a máa wo sábàbù nùsùlù lélẹ̀ tá a bá ti dé láti bẹ̀yẹn, a máa wo sábàbù nùsùlù yẹn náà.
Naam.
Tó bá ti wá contradict ara wọn, ṣe máa gbà pé ṣe mistake?
Ah, kí ló dé? Ọ̀rọ̀ yẹn ni kò sẹ́ni tí ò lè ṣe mistake náà.
Oya, Mr Malik, please, let's go, please.
Eléyìí tí ò dáa ní kéèyàn ṣàṣìṣe kó má accept kó ṣàṣìṣe.
Àwọn vendor àwọn vendor tí wọ́n ń gbé àyá Alukurani wá fún wa gan, àwọn gan iṣẹ́ náà ń ṣe. Èèyàn kan ò lè máa gbé wa káàkiri kákan máa rìn nínú pálọ̀ ọ̀run Ìbàdàn, nínú Ọ̀yọ́ ibi báyìí.
No, Torí àwọn tó fẹ́ ṣàǹfààní níbi nǹkan tá ń bí dialogue yìí ni.
Ẹ a máa lọ Ẹ rí nǹkan kan wà tá a fẹ́ yọ jáde níbí báyìí. Mr Malik ń béèrè lọ́wọ́ yín wípé níbí yìí oyin, nǹkan tá à ń jà sí ni wípé Allah sọ wípé kán kọ́kọ́ lọ tọrọ àforíjì lọ́wọ́ ẹni tí wọ́n ṣẹ̀ náà kó tó di wípé òun máa foríjì wọn. So ẹ fẹ́ jẹ́ ká mọ̀ wípé istigifaru kò wúlò ní nǹkan tẹ́ fẹ́ jẹ́ ká mọ̀, àbó wúlò. So nínú àyà yìí ń sìn àríbi tán ti sọ wípé o gbúdọ̀ kọ́kọ́ lọ bá ẹni tí o ṣẹ̀ kó tọrọ àforíjì o, kó tó di pé o wá ṣe àṣàgàfúrù láì lọ́dọ̀ èmi Allah o. Àrí ń bí báyìí. Ṣé ẹ gbà pé kò sí bí ká tó lọ síbẹ̀ yẹn, àbó wà ń bí báyìí fẹ́ fààyọ fún wa, kẹ́ kọ́kọ́ yọ fún wa bí ẹ máa mí ìtẹ́ bá ti wọlé.
Naam, good. Ẹ jẹ́ kí n yọ fún yín.
Tó wà
Ṣe mọ̀ pé níbẹ̀rẹ̀ àyà yìí, Ọlọ́run sọ pé yá ayyuhal ladina amanu.
Ẹ má bínú, ẹ má lọ bẹ̀rẹ̀ mọ́ gbogbo bẹ̀rẹ̀ yẹn ní Mr Malik. Ẹ ní sùúrù, ẹ wo bí ẹ má fún wa ní gbódìdí sàn. Mr Malik ṣàlọ̀ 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 wípé ṣé ẹ gba nǹkan tí à ń argue sí lé lórí, ẹ dẹ̀ ní pé yes, point Ẹ má lọ bẹ̀rẹ̀ mọ́.
Ṣé mo gbà náà? Mo gbà á.
Ṣé
Orí ẹ̀ náà mo sì tún dúró sí pé mo gbà á.
Ṣé ẹ sì rí ń bẹ̀? Ṣé ẹ sì rí ń bẹ̀?
Yes, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀.
Bóyá ẹ point ẹ out fún wa, àfẹ́ rí.
Òun ni sincere repentance. Ṣé ẹnì ṣé ẹnìkan nísìn nínú ẹ̀ tó fẹ́ tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run, ṣé ó lè ṣé ó lè ṣe false repentance fọlọ́run ni?
Ok, Mr. Malik over to
Ṣọlọ́run ò mọ ọkàn ẹ̀? Ọlọ́run ò mọ nǹkan tó wà ní ọkàn ẹ̀ ni?
Àfà
Tọ́lọ́run ò mọ nǹkan tó wà ní ọkàn rẹ̀ ni? Tọ́lọ́run bá sọ̀rọ̀ nípa sincere repentance ń bí báyìí, nǹkan tí Ọlọ́run gbà lérò ni pé ibi tó ti ṣẹ̀ gangan gangan, ibẹ̀ ni kò ti bẹ̀rẹ̀ repentance.
Àfà
Lórí ẹ̀ mo ṣe ní pé kẹ́ lọ sínú Suratu Al-An'am yẹn.
Mọ kéwú, ẹni tó bá yẹ kó mọ kéwú ni kò ní sọrú ọ̀rọ̀ yẹn, because tá a bá tiẹ̀ mọ kéwú, ká wá yẹ olódò tán, ká má lọ lé kéwú. A mọ̀ wípé nígbà tá a wà nílé kéwú, àwọn àfáà tún máa fi ń ṣe fáàrí. Kódà Ṣéhù Sásìlì a máa lò nígbà ayé àwa ọmọ Ṣéhù Sásìlì là wà nínú Agége ní ìmáàmù Òjòkú mbẹ yẹn, wọ́n máa ń lò ó dáadáa wípé, "Ah, mo jogún kúndí kan lọ́wọ́ bàbá mi." Pẹ̀lú gàrú bàbá yẹn ló máa fi ń sọ̀rọ̀ yẹn pé, ah, kódà wọn ò rí ẹ̀ṣẹ̀ náà tóun bá. Kódà wọ́n tún ṣe é débi wípé wọ́n ní ihun tọ́lọ́run ó bá bí Abíọ́lá, ṣé wàdàm ní kó fi òun, kó fi Abíọ́lá lẹ̀ pé kó máa wá bí òun tó bá ti lọ pín mẹ́sídìsì fún gbogbo ìmáàmù orílẹ̀ tó wà lórí gbogbo ilẹ̀ Yorùbá, lórí wípé wọ́n dájú níbi kùndí Ìsìgìfìrù láàyè wọn yẹn. Ìwọ́n wá débi báyìí sọ, wọ́n sọ pé àmọ́ kéwù ni, kò sẹ́nì kankan tó sọ pé kinní. So àwọn people yẹn, tàkíyà ló believe pé òun máa fi gbá kinní yìí ń dì, tóun máa lè fi defeat wa. Kò dẹ̀ mọ̀ pé àwa náà a máa ń sọ point ká tó mú ọ̀rọ̀ wá.
Ẹ ti ẹ lọ sínú Suratu Al-An'am, tẹ bá débẹ̀, tí yóò bá yanjú ọ̀rọ̀ sincere repentance ńgbà yẹn, kẹ wá padà wá sọ fún gbogbo àwọn yẹn pé àáfàá yóò mọ nǹkan tí ń sọ o.
Eléyìí ti pàkà sọ báyìí sí, eléyìí ò ṣiṣẹ́, ìyẹn ló ṣẹ̀fẹ̀ yanjú àbí? Ìyẹn ló ṣẹ̀fẹ̀ yanjú ọ̀rọ̀.
Kò ṣe pé lẹ́yìn ò ṣiṣẹ́. Eléyìí ló sọ̀rọ̀ nípa sincere repentance.
Ẹ fún wa ní nǹkan tá a nínú
Ìyẹn ló tún nǹkan ló jẹ́, ìyẹn ló sọ ló expatiate nǹkan tó ń jẹ́ sincere repentance fún wa. Àwọn verses Quran pọ̀ tó sọ̀rọ̀ nípa istighfar, ó pọ̀ gan. Ẹ bá jẹ́ kẹ́ni tó mọ kéwú, tó jẹ́ àfa irú brother Malik Musa yìí, ẹ kóun wá yanjú ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kóun jáde pẹ̀lú mi kó wá yanjú ẹ̀. Ẹ yá àkókò bá jẹ́ pé àwọn tí wọ́n ẹ ti máa gbé ẹ ti máa gbé àwọn kútùbù tàfàsírì jáde pé ẹni sí tẹ̀síìrì Bágáwí, ẹni tẹ̀síìrì Kúrútùbí, ẹ sì máa kó gbogbo ẹ̀ jáde.
Àwọn náà bá yín sọ̀rọ̀, àwọn náà kọ́kọ́ kà tán, ẹni sùúrù, àwọn náà kọ́kọ́ kà tán. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mr Malik náà ló náà ka àyà yìí tán tu. Kódà wọ́n ní kẹ̀ka, wọ́n bẹ̀yìn, kò sí ohun tó ń fi bẹ̀yìn ẹ láwọn nìkan kí àyà kan ka àyà yìí tán tu.
Normally on norms, èmi ti mú evidence wá pé ibi báyìí rẹ ti.
Òyà wọn ti wá tu fún wa bọ̀. Nǹkan tí Mr Malik tún bẹ̀, wọn ò sọ fún wa wípé ó ní kán kọ́kọ́ lọ bẹ ẹni tí wọ́n ṣẹ̀ náà kán tó wá bọ̀ wọn àlá. So ẹ̀yin náà ẹ wá tu fún wa ń sìn pẹ̀lú lárúbáwá yẹn, kẹ́ máa wá tu, kẹ́ wá tu fún wa bó ṣe wà ń bẹ̀, bá a ṣe fẹ́ ń sìn nìyẹn. So after that, ẹ̀yin àti Mr Malik ṣe màmá wá jà sí aráàfin tẹ̀ ń tú sí, wọ́n ní kó lọ bá, kó lọ bẹ́ẹ̀ yẹn. So ó tán, ẹ tú fún wa, ikra.
Nǹkan tá à ń sọ náà nìyẹn.
Afa, ẹ máa, nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé nísìnyí, ẹ máa ka súrà yẹn, I mean verse yẹn, ẹ máa kà á, ẹ dẹ̀ máa tú. Tẹ́ bá ti wá tú tán, ẹ wá aláàfin, torí pé nǹkan tó wà níbí báyìí ni pé ẹ lọ bá Allah kẹ́ ẹ tọrọ àforíjì. Nǹkan tó wà ní ọ̀dọ̀ Allah ní kẹ́ ẹ kọjú sí, kẹ́ ẹ tọrọ àforíjì.
Ẹ̀yin tẹ́ gbàgbọ́ lódodo.
But now nísìnyí, ẹ̀yin wá ka gbogbo ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ dẹ̀ tú bó ṣe wà níbi ibẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Nínú Islam, àì sọ̀rọ̀ bẹ́ẹ̀ kẹ́.
Àlàyé ẹjọ́ àfà.
Sincere, ẹ máa gbọ́ ṣẹ́rí sí the word sincere yẹn gangan, ẹ bí repentance ṣe jẹ́ kó.
So ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ ṣeun ta, ẹ ṣeun, mo dúpẹ́ gan. Ẹ ṣe rí, ẹ gbogbo àná láti rí bí àfa náà ṣe ń para báyìí. Ẹ máa rí wípé sometimes ó máa ń bùkátà kí èèyàn máa farabalẹ̀ báwọn mùsùlùmí, kí wọ́n máa ṣọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó ń bá sọ. Word kan gbọ́dọ̀ lọ lẹ́nu mùsùlùmí àfi kẹ́ ẹ ṣọ́, kẹ́ ẹ dé mọ́wọ́, kẹ́ ẹ má gbàgbé pé ó sọ, because they are very very, kí ni mọ̀ kan tí mo lè pé onírọ́ ni wọ́n, wọ́n dẹ̀ máa ń twist nǹkan ni ẹ get. So now, nǹkan tó ń mú verse yìí wá fún, tí wọ́n fẹ́ lo verse yìí fún ni wípé, ah, irọ́ là pa o. Islam sọ pé tẹ bá ti ba tiẹ̀ kan, tẹ bá ṣe kíní kankan, máa lọ tún ayé ẹni yẹn ṣe náà kálá tó gbàtúbà yín. Ókè, kí lẹ̀ rí? Wọ́n mú verse wá nu Suratu At-Tahrim, Quran 66 verse 8. Wọ́n ní yá ayyuhal ladhina amanu, wọ́n ní Allah sọ wípé àníkan ká àwọn rí kaná, àníkan tu wọn rí tu. So yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ gba Allah gbọ́, tẹ́ jẹ́ mùsùlùmí, túbú ila Allahi tawbatan nasuha, ẹ túbà lọ sọ́dọ̀ Allah ní tútúbà tó sincere. Kí ni ìtumọ̀ tútúbà tó sincere? Àfa wa fẹ́ sápamọ́ síbi sincere yìí. Ok, ṣé ìtumọ̀ túbà tó sincere ni wípé ẹ kọ́kọ́ lọ sọ́dọ̀ ẹni, ẹ lọ tún tiẹ̀ ṣe náà? That's the question tá a máa béèrè lọ́wọ́ àfa nígbà tí ẹ fẹ́ sásẹ́ bíi tún náà síbẹ̀. Ok, ṣé nǹkan tá a fa tá a là ń sọ mẹ́rin pé ok o, ẹ lọ sọ́dọ̀ ẹni tí ẹ bá tiẹ̀ jẹ́, ẹ kọ́kọ́ lọ tún tiẹ̀ ṣe lòun ní sincere repentance? Ṣé òun ni? Kò ń ṣe bẹ́ẹ̀. Nǹkan tó ń pè ní sincere repentance ni pé kẹ́ ẹ túbà lọ sọ́dọ̀ Allah. Nǹkan tẹ́ ẹ dẹ̀ ń ṣe tẹ́lẹ̀ yẹn, tẹ́ ẹ ti torí ẹ̀ túbà yẹn, ẹ má ṣe nǹkan yẹn mọ́ after then. Lẹ́yìn ìgbà yẹn, má ṣe mọ́. Kò ń ṣe wípé kẹ́ lọ tún yẹn ṣe. Kò sí kankan tá láti sọ bẹ́ẹ̀. Kò dẹ̀ ṣe mi nìkan ni mo sọ bẹ́ẹ̀. Tafsiru Tabari, ẹ lọ́wọ́ Tafsiru Tabari gẹ́gẹ́ bọ́n ṣe mú abẹ. Wọ́n ní hadathana iná wọ́n mú ìsinádìí, wọn ní qala abu kìnnì kan, wọ́n ka gbogbo ẹ̀ bọ́n ṣe máa ń kà yẹn. Wọ́n ní qala su'ila Umar, wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ Umar, ọ̀kan náà àwọn sàábé Muhammad, àní tawbati nasuh, wípé kí ló ń jẹ́ sincere lọ́wọ́ Umar. Umaru tá a dẹ̀ sọ̀rọ̀ pé Tafsiru Tabari nínú lábẹ́ verse yìí náà ní Okura 66 verse 8, Tafsiru Tabari, ẹ understand? So wọ́n náà bẹ̀rẹ̀ lọ́wọ́ Umar gẹ́gẹ́ bí ìsinádìí ṣe wá tó dẹ̀ lálàáfíà. So ìlà Umar, wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ Umar, ọ̀kan náà àwọn sàábé Muhammadu tó jẹ́ ògùn náà gbòǹgbò nínú àwọn khulafa rashidun, nínú àwọn tán lórílẹ̀ Muhammadu. Ó ń sọ ìtumọ̀ at-tawbatu nasuh, sincere repentance. So àfa kan wá fẹ́ wálé ní wá sọ fún wa pé rárá, sincere repentance kọ́ nìyẹn. Ṣé ẹ lẹ́tọ̀ọ́ sí kó? Ok, Umaru ní àní tawbatu nasuh, tawbatu sincere repentance ní pé o qala at-tawbatu nasuh, Umaru sọ wípé an yatuba ar-rajul, kí èèyàn túbá, kó tọrọ àforíjì lọ́wọ́ Allah, minal amali sayyi, níbi iṣẹ́ tí ò dá tó ń ṣe, thumma la ya'udu ilayhi abada, lẹ́yìn náà kò wá ní padà lọ ṣe nǹkan yẹn mọ́ láyéláyé. That is at-tawbatu nasuh, sincere repentance nìyẹn. Kò síbi tó ń sọ pé sincere repentance ni pé wàá lọ́kọ́ lọ tó ayé nìyẹn ṣe náà, wàá ṣe kíní kan. Kò sí bẹ́ẹ̀.
Sincere repentance, at-tawbatu nasuh, gẹ́gẹ́ bí Umaru ṣe sọ, unless you are trying to tell us that you understand Islam, the Quran, àwọn tí Quran sọ kalẹ̀ níṣojú wọn. Tafsir Tabari, ó ti ṣàlàyé nǹkan tí Allah gbà lérò pẹ̀lú at-tawbatu nasuh. Kò wá ṣàlàyé ẹ̀ lásán, ó ṣàlàyé ẹ̀ based on òun náà ò sọ nǹkan tóun náà kò kàn sọ pé that's how I feel about it. Ara ó sọ bí Umaru, ọ̀kan náà àwọn sàbẹ̀ Muhammadu tán jókòó ti Muhammadu nígbà tó ń gba revelation yẹn tán claim kó ń gbà, ìgbà tí Muhammadu yẹn sọ verse yẹn fún wọn, ẹ̀ ọ̀nà sàn. So ó ní nǹkan tí Allah mean bẹ́ẹ̀ ni pé kán má padà síbẹ̀ mọ́. So kò sí nǹkan tí àfa ń sọ nínú verse yẹn. Bóyá àwọn á lérò pé bóyá nǹkan táfà ń sọ ó padà wá wà nínú verse yẹn ni o, òun ló fẹ́ jẹ́ kí wá kà, kí n tó kà jálẹ̀ ń sìn. Káwọn á rò pé àbí nítorí pé mi wá kà tán sí. Ok, àti gbọ́ àtàwbàtù nasuh yẹn, sincere repentance yẹn, àti gbọ́ yé already. So ó wá lè wà nínú verse yẹn, nǹkan mi lè wà ń bẹ̀ tó jẹ́ sí pé ó lè jẹ́ sí pé ó support nǹkan táfà yẹn sọ. Ẹ jẹ́ ká kú fẹ̀ kan kà délẹ̀, ẹ understand? Ó ní tọ̀ ẹ túbà, sincere apology, sincere repentance. Ó ní asa rabbukum an yukaffira ankum sayyi'atikum, Allah máa fi.
Ó súnmọ́, mo fẹ́ máa tú fún yín ní sà.
Ok, ó yá.
Yeah,
Kò sí wàhálà. Asa rabbukum an yukaffira ankum sayyi'atikum.
Ó súnmọ́ kí Ọlọ́run ọba kí ó fojú fo àwọn ẹ̀ṣẹ̀ yín tẹ́ ti ṣẹ̀ tẹ́ bá ṣe bẹ́ẹ̀.
Wa yudkhilakum jannatin tajri min tahtiha al-anhar.
Ó dẹ̀ tún lè mú yín wọ àlìjánà tí omi akérèmọdò ń sàn lábẹ́ rẹ̀.
Yawma la yukhzi Allahu an-nabiyya walladhina amanu ma'ah.
Ọjọ́ tí Ọlọ́run ọba ò ní, tí Allah tí kò ní dójú ti ànábì rẹ̀ àti àwọn tí wọ́n bá tẹ̀lé tán gbàgbọ́ náà nígbàgbọ́ nínú ẹ̀.
Nuruhum yas'a bayna aydihim wa bi aymanihim yaquluna rabbana atmim lana nurana.
Ìmọ́lẹ̀ wọn yóò máa wà lórí, ìmọ́lẹ̀ wọn yóò máa tẹ̀lé wọn, yóò wà lórí ọwọ́ wọn.
Yaquluna rabbana atmim lana nurana waghfir lana.
It's like my network is.
À ń gbọ́ yín sà.
Is it my network?
Àwa ń gbọ́ yín o.
Is it from?
Okay.
Ẹ̀hẹ́, ó yá, mo ṣe ń gbọ́ báyìí.
Okay, yaquluna rabbana atmim lana nurana waghfir lana.
Ọlọ́run bá jẹ́ ṣe ìmọ́lẹ̀ wa ní pípé kó sì kẹ́ wa.
Allah ni o. Báwa ṣe ìmọ́lẹ̀ wa ní pé kó sì ṣàforíjì.
Ẹ̀ Sorry, Allah bá wa ṣe ìmọ́lẹ̀ wa ní pípé kó sì ṣàforíjì ẹ̀ṣẹ̀ wa fún wa.
Innaka ala kulli shay'in qadir.
Torí pé ìwọ Allah alágbára ni ẹ́.
A ti rí i pé kò sí nǹkan kan tó jọ mọ́. So a ti kà délẹ̀ ńsìn lẹ́yìn ìgbà tá a ṣàlàyé nǹkan tó ń gbà lérò pẹ̀lú sincere repentance tán, a ti rí i pé nígbà tá a kà yòókù náà délẹ̀, kò sí nǹkan tó jọ mọ́ nǹkan tí àfa ń sọ náà. Ẹ jẹ́ ká padà lọ síbi verse ẹlẹ́kejì tí àfa fẹ́ mú wá tán ní òun la máa fi gbọ́ àtàwbàtù nasuh, sincere repentance yẹn tó fẹ́ mú wá lẹ́ẹ̀kan náà pé Idol TV dúró lé wọn lọ́rùn wípé ó ní verse ọ̀kọ̀ọ̀kan pẹ̀lú nǹkan tó ń sọ ni. So ẹ yanjú yìí tẹ́ ẹ mú wá, ẹ ṣàbòsí ń bẹ̀. À ń gbìyànjú pé kẹ́ ẹ gbọ́ yé, ẹ tún sá lọ síbi verse míì. So ẹ jẹ́ ká lọ síbi verse ẹlẹ́ẹ̀kejì tí àáfà tún sá lọ yẹn. So ká tún wo bí àwọn mùsùlùmí bí wọ́n ṣe máa ń ṣe. Verse náà sọ wípé wa idha ja'aka alladhina yu'minuna bi ayatina faqul salamun alaykum.
Ẹ káwọn èèyàn máa rí, ẹ bá pè náà bóyá ká paste ẹ.
Ok.
Host, ẹ bá paste ẹ.
Verse.
Ó ti wà lójú screen.
Okay, yeah, so òun náà nìyẹn. So wa idha ja'aka alladhina yu'minuna bi ayatina, nígbà tí àwọn tí wọ́n nígbàgbọ́ nù àwọn àmì wa, àwọn verses wa, àwọn àyà Kùránì wa, ìgbà tí àwọn tí wọ́n bá nígbàgbọ́ ní tí wọ́n bá wá, faqul salamun alaykum, sọ wípé ìkẹ́ kó máa bá yín. Kataba rabbukum ala nafsihi rahma, Olúwa yín ti ṣe Allah, ó ti ṣe ìkẹ́ ní ọ̀ranyàn léra rẹ̀ lórí, annahu man amila minkum su'an bi jahala, wípé ẹni tó bá ṣe aburú nu yín tó pọ̀ gan tá àrírọ̀ ẹ̀rí tó pọ̀ púpọ̀, so thumma taba min ba'dihi, lẹ́yìn náà ó wá túbá lọ sọ́dọ̀ Allah, ó tọrọ àforíjì lọ sọ́dọ̀ Allah, wa aslaha, ó wá ṣàtúnṣe, fa annahu ghafurur rahim. Ibi tí afáfẹ́ lónìí yẹn wípé ẹ ó máa lọ tún àwọn nǹkan tó ti ṣe ṣe, ẹ understand? Number one point méjì mo fẹ́ ká lò mí báyìí. Ó ní nǹkan tí afáfẹ́ lò nínú ọ̀rọ̀ wọn nìyẹn. So ó ní min ba'dihi, lẹ́yìn náà ó ní thumma taba, lẹ́yìn náà ó wá túbá. Ìtúbá yẹn, ta ló fẹ́ tú sí? Nǹkan àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe nìyẹn, òun ni pé ó máa kọ́kọ́ túbá lọ sọ́dọ̀ Allah. So the first thing is not wàá lọ ṣàtúnṣe. Mo ṣì ń bọ̀ wá síbi ìtumọ̀ àtúnṣe yẹn o, ẹ understand? Mo ń bọ̀ wá síbi ìtumọ̀ àtúnṣe yẹn o, but the first thing tálà kọ́kọ́ sọ ni pé ìwọ tó bá ṣẹ̀ bí jaha, tó ṣẹ̀ṣẹ̀ tó pọ̀ gan, thumma taba, lẹ́yìn náà ó wá túbá, number one. So ibo ló wà wípé kọ́kọ́ lọ tún ayé ẹni yẹn ṣe náà, kọ́kọ́ lọ tún, wàá kọ́kọ́ túbá lọ sọ́dọ̀ Allah yẹn náà? So that is the most important thing. Nǹkan tó wà important, tó ṣe pàtàkì jù lọ́dọ̀ Allah ni pé túbá wá lọ sọ́dọ̀ rẹ̀, òun ló máa foríjì ẹ̀. Ó ti lẹ́yìn náà ó wá ní wà aslaha, tó wá ṣàtúnṣe. Ok, kí ni ìtumọ̀ tó wá ṣàtúnṣe yẹn? Kó má dàbẹ̀ ni pé wà á tú a twist ẹ̀ bó ṣe wà. Ẹ tó kẹ́ ká lọ sínú tafsir Ibn Kathir. Ibn Kathir ṣàlàyé
Kí ló ń jẹ́ àtúnṣe yẹn? Ó ní thumma taba min ba'dihi wa aslaha. Ó ní ọ̀rọ̀ tá là sọ yìí nínú tafsir Ibn Kathir, nínú Suratul An'am, Quran 6 verse 4. Taba min ba'dihi wa aslaha, lẹ́yìn náà ó wá túbá, ó wá ṣàtúnṣe lẹ́yìn ìgbà náà. Ayé ìtumọ̀ ní pé raja'a amma kana alayhi minal ma'asi, ó kúrò láwọn níbi ẹ̀ṣẹ̀ tó ń ṣe. Ẹni yẹn kúrò níbi ẹ̀ṣẹ̀ tó ń ṣe. Wa aqla'a wa azama ala alla ya'uda, ó wá dà níyàn, ó wá ní determination pé òun ò ní padà síbẹ̀ mọ́. Wa aslaha al-amala fil mustaqbal, iṣẹ́ tó bá tó wá fẹ́ máa ṣe, yóò máa wá ṣe dáadáa. So àwọn nǹkan tó bá wá kù lẹ́yìn tó máa wá ṣe, yóò máa wá ṣe kí ni? Yóò máa wá ṣe dáadáa. Kì í ṣe wípé ó wá lọ tún àwọn èyí tó ti ṣe sẹ́yìn, ó wá lọ tún ṣe rárá. Àwọn èyí tó máa wá máa ṣe, ta ló sọ bẹ́ẹ̀? Ibn Kathir. Wa annahu ghafurur rahim. Ló ti tán. So that's it. So that's it. So Islam is clear and Islam is very difficult. Islam ó ṣòro láti defend. Kò jù báyìí lọ. Ẹ ṣeun.
So Soldier Boy, ẹ ṣí máìkì yín, Soldier Boy. Ẹ káàbọ̀. Ṣé ẹ rí àyà tó wà lójú ojú screen yẹn?
Okay.
Yeah. Ṣe bẹ́ẹ̀ ẹ̀bẹ́ yìí mọ̀ pé Allah, orúkọ Allah ò yí padà?
Ẹ
Allah náà ni. Mo jẹ́rìí ẹ̀yin. So ṣé ẹ dẹ̀ rí àyà tó wà lójú screen yẹn?
Okay.
So mo fẹ́ kẹ́ já kọ́ kàkà tó wá máa bọ̀rọ̀ tèmi lọ. Bá wa kàkẹ́, bá wa tú.
Ọmọdé kí ó lè mi ìmọ̀ kí ó tú lọ fà.
Ẹ bá wa kà, ẹ tú bó bá ṣe yé yín.
Kí ló dé?
Ṣe bẹ́ẹ̀ lè ka Gẹ̀ẹ́sì, ẹ lè ka Gẹ̀ẹ́sì tó wà ń bẹ̀ yẹn náà.
Kí ló dé ẹ̀ka kan yìí? Ìgbà tí bá ní dá sí ẹ tẹ́lẹ̀.
Ṣé ṣé lè kọ́, ẹ lè kà, Mr. Soldier Boy?
Mo lè ká ní lè tú sẹ́.
Ẹ ó yẹ ká máa bá yín tú, ó yẹ máa kà á máa tú.
Wàlámù ṣé kéwù ẹ ní kí n kà?
Ẹ ó yẹ ká kéwù ẹ̀mí á ti fún yín.
Wàlámù nasalnahu alábàdì.
Pidgin Lárúbáwá lẹ̀ mọ̀ ń kà gan, ẹ mọ original Lárúbáwá ń kà.
Ẹ
So ẹ ka Gẹ̀ẹ́sì ẹ̀ tó wà ń bẹ̀ yẹn, English yẹn, ṣe lè ka English?
Irọ́ yìí lè ká o.
Báwo lẹ ṣe ń ṣe ẹ̀sìn tẹ́ ẹ̀ gbọ́ èdè àlá?
Ah, ọmọdé kéwù lèmi, mo lè ka Lárúbáwá ẹ̀. Téèyàn bá fẹ́ tú Lárúbáwá yẹn ní tútùkùtù lẹ́rù kìíní bí torí ó nídìí àwọn ogbó tẹ́ bá rí kó wà ní tẹ́ fẹ́ sọ, gbogbo ẹ nídìí fọ́ sí wẹ́wẹ́ dáadáa. So tí wọ́n bá ní àlámú, so táwọn àfáà bá fẹ́ tú ọ̀rọ̀ máa ń pọ̀ lérí rẹ̀ nígbà míì. So but tí ẹ̀yin ṣe ń follow tẹ́yin ṣe ń follow tẹ́yin ṣe ń follow tẹ́yin ṣe ń follow
Bàbá Adélékè, ṣé mo lè lo bí five minutes pẹ̀lú Soldier Boy náà?
Ẹ go ahead.
tẹ́yin ṣe ń follow most àwọn àyà ni pé tí wọ́n bá ti translate ẹ̀ sí àwọn English yẹn normal, táwọn tí wọ́n bá kàn ṣe tú ọ̀rọ̀ yọ̀kan ọ̀rọ̀ dẹ ní nǹkan mi máa ń kó sínú ọ̀rọ̀ púpọ̀ púpọ̀ púpọ̀, kò lè yá àwọn èèyàn. So depend pé tí wọ́n bá
Lárúbáwá kọ́ tú sí Yorùbá ńgbà náà nà ká ń Lárúbáwá kò tú sí Yorùbá bàbá yìí. Ó ṣe wá le tó bá wọn.
Bọ̀ ẹ̀yin ẹ̀yin gbàtẹ́ ẹ̀yin kà Lárúbáwá ẹ̀ lè tú sí Yorùbá, so ẹ lè complain nípa àwọn tó tú, and àwọn Lárúbáwá fúnra wọn ló tú nǹkan wọn torí pé wọ́n fẹ́ gbé Islam lọ bá Amẹ́ríkà, UK. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn yẹn English ni wọ́n ń sọ, so àwọn fúnra wọn by themselves ló tú, kò ń ṣe pé èèyàn kan ló déédéé mú Quran ló dẹ̀ tú. Tó ti yé yín? So mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ọ̀ṣùgbọ́n ọmọ Yorùbá lẹ́yìn?
Yorùbá ni mí.
Èdè wo lẹ ń sọ?
Ẹ̀sìn yé ẹ̀sìn yé mi dé.
Ẹ mo mọ̀.
Yorùbá ni mí.
Èdè wo lẹ ń sọ?
Yorùbá náà ni mí sẹ́, Yorùbá ni mí. Yorùbá náà mò ń sọ.
Ok. Ṣé ẹ̀yin rò bóyá tí ẹ bá fẹ́ wá jọ́sìn fún adẹ́dà tó dá yín, tó fún yín lédè Yorùbá, ẹ nílò láti lọ kọ́ èdè kan?
A ní láti kọ́.
Kí ló dé tẹ́ fi feel pé adẹ́dà tó dá yín lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ẹ torí pé adẹ́dà tó dáa tó ti fún wa ní fárífù ní kọ́bílà tábù ní ọmọ ní àrífù ní Ọlọ́run ní pé ká mọ̀ àwọn before ká tó mọ̀ sí wọn. So tá a bá dẹ̀ fẹ́ máa ní láti lọ kọ́ nǹkan tẹ́ bí ọmọ tẹ́ lọ fi síbi iṣẹ́ ni, tó bá débi iṣẹ́ kan lè respect pé ọmọ tó lọ kọ́ kápẹ́ńtà tó kàn dé ijọ́ kejì kó mọ̀ kàn, ó ní láti lọ kọ́ ni. Ẹ̀kan lé lọ́mọ yín yìí kápẹ́ńtà ni ó kọ́, kó dẹ̀ mọ̀ lọ kan lé kí rárá, ó máa ṣẹ̀ lọ kọ́ ni kó tó mọ̀ kàn lé yẹn. So torí ẹ̀
Ṣé tẹ́yìn bá tẹ́ bá jẹ́ bàbá tó yẹ pé ẹ gbọ́ èdè mẹ́ta, ẹ wá bí ọmọ mẹ́ta, àwọn ọmọ yín yẹn, bẹ́ẹ̀ ṣe ẹ̀yin gbọ́ èdè yẹn, ẹ jẹ́ assume pé ẹ fẹ́ ìyàwó mẹ́ta, kò ní jẹ́ ẹ̀yin, just an example, ẹ fẹ́ ìyàwó mẹ́ta, bẹ́ẹ̀ ṣe lọ fẹ́ ìyá wọn yẹn, ẹ gbọ́ èdè ìyá wọn, èdè ìyá wọn yẹn ni àwọn ọmọ yẹn gbọ́. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta wọ́n gbọ́ different different èdè, jẹ́ kí n lò bóyá Igbo, Haúsá àti Ìtẹ̀fí ẹ̀hẹ́n, olúkálùkù gbèdè ìyá ẹ̀.
Kálukú gbédè yẹ.
Ẹ̀yin tẹ̀dẹ̀ wá jẹ́ bàbá, Ẹ̀yin náà ẹ gbéde àwọn ọmọ yẹn, ẹ gbéde àwọn bàbá yẹn. Ẹ̀yin as good father, táwọn ọmọ yẹn bá fẹ́ wá bá yín sọ̀rọ̀, ẹ wá sọ fún àwọn ọmọ yẹn pé o tó bá fẹ́ wá bá mi sọ̀rọ̀ o, èdè ọmọ mi Íbò yìí o, ò ní kó wá máa bá mi sọ. Ṣe rò bóyá bàbá yẹn, ṣe rò bóyá ó sórí ẹ̀ pé, àbí kí lẹ feel?
Nǹkan tó wà níbẹ̀ ni pé nǹkan ayé wà lọ́tọ̀, nǹkan ẹ̀sìn wà lọ́tọ̀.
No, ẹ̀yin Ẹja lo ti ayé yẹn.
Nǹkan ayé ní nǹkan tẹ́ ń sọ.
Ṣe irú bàbá tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀?
So ìgbà tá à ń lo ìgbà tá à ń lo nǹkan ayé nísìn, tẹ́ ń gbọ́, ìgbà tá à ń lo nǹkan ayé nígbà tẹ́ ní kí n kà á ní English rẹ̀, mo ní mo mọ̀. So mo mo ní ká
No, ẹ̀yin àti ẹ ní sùúrù, ẹja kúrò ní Quran. Ẹ jẹ́ ká illustration tí mo lò yẹn, ẹ jẹ́ ká assume pé àwa ayé na àwa human being, bí mo ṣe ṣàlàyé yẹn. Ẹ wá sọ fún ọmọ yín, àwọn ọmọ yín mẹ́tẹ̀ẹ̀ta yẹn pé ò tẹ́ bá fẹ́ wá béèrè nǹkan lọ́wọ́ mi, bóyá ẹ fẹ́ béèrè owó oúnjẹ, owó nǹkan kan, ẹ máa nílò láti lọ èdè ọmọ mi Ìgbò yìí o, òní kẹ́ ti wá máa bá mi sọ̀rọ̀. Ṣerú bàbá yẹn, ṣe ẹ feel pò lọ́pọlọ àbí kí lẹ feel?
Èsì No, ó lọ́pọlọ. Èsì ọ̀rọ̀ lérí èyí tẹ́ sọ, because ọ̀rọ̀ ayé náà lèmi náà tó ń gbé fi example fún yín ni pé ẹ bá wo Nàìjíríà tá a wà yìí nísìn, anywhere tá a bá fẹ́ lọ, Ìgbò ní Haúsá ní ẹ̀ pé wọ́n bá gbédè kan wá.
Ẹ̀yin ẹ kọ́kọ́ ẹ kọ́kọ́ dáhùn, ṣé bàbá yẹn lọ́pọlọ àbí kò lọ́pọlọ?
No.
Yẹn ní kẹ́kọ̀ọ́ dáhùn.
Ah, ó lọ́pọlọ because of pé náà ni mo fi ń fún yín lésì padà pé ní Nàìjíríà tá a wà yìí náà, kí ló dé pé English fi ń wà fún gbogbo wa anywhere tá a bá fẹ́ lọ?
Ó lọ́pọlọ.
Yorùbá, kí ló tà lọ ń ka, tá lọ ń kọ́ ilé ìwé, kí là ń lọ school fún?
Àwọn yẹn àwọn yẹn wá colonize wa. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, wá invade wa. Ẹ Àyàmádé ní mo ti ṣetán pẹ̀lú wọn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní Lárúbáwá tá a gbé English lárugẹ, kí ló tà lè
Ẹ lè mo fẹ́ béèrè lọ́wọ́ náà ni.
So Sójà Sójà boy, torí pé ẹ̀yin lẹ bá wa sọ̀rọ̀ ní alẹ́ ìjẹta, àbí?
gbé nǹkan ẹ̀sìn wa náà lárugẹ? Náà.
So tẹ̀lé ṣàlàyé àwọn nǹkan àgbọ́yé yín nípa ẹ̀sìn Islam fún wa ní bó ṣe yé yín. So àyà tó wà lókè yìí, tó wà lójú screen yìí, so nǹkan tó wà níbi bẹ̀ òun náà ni, ṣé Quran yín wà pẹ̀lú yín níbi bẹ̀ yẹn?
Ń gbọ́ yín.
So nǹkan tó wà nínú 26 verse 198 yìí, torí mo rí pé Sálàfí 1990 lẹ́yìn, so tẹ̀lé súnà lẹ́dẹ̀ ń tẹ̀lé súnà ànàbí, so ẹ̀dẹ̀ ti sọ àwọn ọ̀rọ̀ kan, so a máa padà sórí ọ̀rọ̀ èdè yẹn. Àyà àkọ́kọ́ sọ wípé tó bá yẹ pé a sọ Quran yìí kalẹ̀ fún àwọn ẹ̀yà míì tí ó ṣe ẹ̀yà Lárúbáwá ni. 198 wá tẹ̀síwájú, ó ní àwọn Lárúbáwá wọn ò ní gba òjíṣẹ́ yẹ, wọn ò ní gbàgbọ́. Tó wáyé pé òjíṣẹ́ yẹ bá jẹ́ elédè mìíràn tí ó ṣe elédè Lárúbáwá tó wá lọ sí ilẹ̀
Ẹ jẹ́ má bínú, súrà wo lẹ́lẹ́ǹkà?
Quran chapter 26 verse 198 to 199. Fẹ́ẹ́ kájọ pẹ̀lú wa sí àkíyèsí kan níbi bẹ́ẹ̀ ni. So ṣé ti débẹ̀?
Ẹ ń gbọ́ yín, ń gbọ́ yín, ń gbọ́ yín, máa check.
So Ha, so Allah wa ń sọ nínú Quran yẹn pé ohun Allah tó bá yẹ kó bá sọ Quran yìí kalẹ̀ fún àwọn ẹ̀yà míì tí ò ṣe ẹ̀yà Lárúbáwá ni, tó bá yẹ kó òjíṣẹ́ yẹn bá wá lọ sílẹ̀ Lárúbáwá, tó wá ń fi èdè tí tó bá yẹ pé èdè Lárúbáwá yẹn òjíṣẹ́ yẹn wá tó wá, ó wá tó wá lọ kọ́, wá ń fi bá àwọn Lárúbáwá sọ̀rọ̀.
Ń gbọ́ yín.
Ẹni òjíṣẹ́ yóò sọmọ Lárúbáwá, ó ní àwọn Lárúbáwá ò ní gbàgbọ́ láyéláyé. So kí nìdí tá fi ṣe bẹ́ẹ̀, bàbá Sójà Boy? Nítorí àwọn Lárúbáwá, ẹ bá wa ṣàlàyé kí nìdí tó fi jẹ́ pé ó sọ ọ̀rọ̀ yẹn nínú Kùránì pé tí òun pé àwọn tí òun bá fi rán, tó bá yẹ pé kò bá ṣe ọmọ Lárúbáwá ni, àwọn Lárúbáwá ò ní gbà. Allah ló sọ̀rọ̀ yẹn o, wọn ò ní gbàgbọ́. So ẹ bá wa ṣàlàyé kí ló ṣẹlẹ̀ níbi ìbáyẹn.
So àyà yẹn náà ó wù mí lójú díẹ̀ ju bí ó ṣe tú bọ̀, èmi máa tún lọ sí because gbogbo nǹkan tèmi bá ti gbọ́ lọ́dọ̀ yín bí èmi máa lọ tún béèrè lọ́dọ̀ àwọn tó jẹ́ olùmọ̀ sí mi tó tún mọ̀ jù mí lọ láti pé kán lè tú fún mi dáadáa kó lè yé. Bọ̀ nípa nǹkan tẹ́ ẹ wí yẹn ni pé Lárúbá, ìgbà tó ti jẹ́ pé ibẹ̀ ni ànábì ti jáde, so ó sì jẹ́ pé gbogbo ayé ló rán sí, tẹ́ pé ànábì kò bá rán sí gbogbo ayé, ó yẹ kó lè rán ti tiwa sáà náà lọ́tọ̀ àbí àwọn òní.
Àti ìdébi àti ìdébi gbogbo ayé báyìí, ẹ ṣe sùúrù, àti ìdébi gbogbo ayé báyìí, ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn ọ̀rọ̀ yẹ. Mo fẹ́ kọ̀rọ̀ yẹ kó jọ yé wa ni, torí pé mo rí pé ẹ̀yin ti dípù nínú sálàfí yẹ, mo fẹ́ pè yẹn padà sẹ́yìn. Ṣé ẹ̀dẹ̀ káwọn ẹ̀rí yìí tẹ́fẹ́ kó wá ń jọ ẹ ti kó wá lálẹ́ tèmi àbí?
Mo béèrè àwọn kọ̀ọ̀kan ò tí ẹni tí mo fún ní because ẹ pé mo ní mo wà ní Lagos State, ẹni tí mo fún ní kíní yẹn láti Ìlọrin, so ó busy díẹ̀ nípa tàwọn ìyàwó nínà yẹn ni. Nínà ìyàwó yẹn ni o àti ìdájọ́ kọ̀ọ̀kan tó wà níbẹ̀. So ẹ pé ọ̀rọ̀ ní táwọn pè ní Sálàfí, mo sáré dé fún yẹn lè sí just like that. So wọ́n máa ń wá ẹ̀rí tó wá sọ hill because àwọn dọ̀ífù àdìsí wà dáadáa, wọ́n máa wé tó wá sọ hill kan tó lè fún wa ní. So mo sì wà lórí ẹ̀dẹ̀.
Alright, kò sí wàhálà. So now àyà yẹ tó de ẹ sọ pé wọ́n rán Muhammadu sọ àgbálá ayé, bọ́ mi ì tí fẹ́ lọ bẹ̀rẹ̀. So now ibi tá a ṣì wà lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí nǹkan kan níbi ibẹ̀.
Mo gbà yẹn.
Ẹ jẹ́ kí n ka èdè òyìnbó yẹn. Ó ní, "Had we reveal it to a non-Arab?" Tó bá yẹ pé a bá sọ kalẹ̀ fún ẹ̀yà tí ò ṣe Àràbù, àwọn Saudi, àwọn Kùrẹ́ṣì, tó bá yẹ ká bá lọ sọ Kùránì yẹn kalẹ̀ fún àwọn ọmọ China ni, who would then recite it to the denier in fluent Arabic? Ta ló wá máa kà fún àwọn ọmọ Lárúbáwá ní èdè Lárúbáwá tó máa yé wọn? Ó ní, still they would not have believed in it. Ó ní síbẹ̀síbẹ̀ náà wọn ò ní gbà á gbọ́. For example, ṣe àwọn kí Yorùbá lẹ́yìn sọ?
Ẹ ń gbọ́.
Àyà yẹn wá sọ pé tó bá yẹ pé ẹ̀yin ọmọ Yorùbá, ìyín sójà boy yìí ni Allah bá gbé dìde nílẹ̀ Yorùbá ni, tó wá ní pòǹtì náà yín sí gbogbo ayé o, kẹ wá gbé ọ̀rọ̀ yín, kẹ wá gbé lọ sí Saudi Arabia pé Allah sọ pé ẹ̀yin ọmọ Saudi, ẹ ní láti gba Kùránì yìí gbọ́, ṣùgbọ́n èdè tẹ́ fi tí Kùránì yẹn fi wá, ó wá ní èdè Yorùbá tẹ́yìn gbọ́, tẹ́yìn ń sọ. Ṣó ti ń yé yín?
Ń gbọ́ yín.
Ó wá nípa àwọn ọmọ Lárúbáwò nígbàgbọ́. Ṣé bẹ̀yẹ yé yín?
Ó yé mi dájú gbà tún náà ẹ̀fà àwọn àjàsà sí bọ̀.
Mi ì fi sí nǹkan tó wà ń bẹ̀ ni mo tú. Mo fi ní kẹ́yìn náà kà á.
Bàbá mi, ṣé kí n tún gbé 40, 41, 44 wá?
No, before kẹtọ ẹ má ti gbé ẹ má ti gbé kankan wá, ẹ má ti gbé kankan wá because Nǹkan tí máa ń kó bẹ́sìn ni pé ẹni sùúrù, ẹ má ti gbé nǹkan wá.
Ẹ gbé 41 14 yẹn kalẹ̀ síbẹ̀. Bóyá kẹ́yìn kà kẹ́ ẹ tú.
Nǹkan tí máa ń kó bẹ́sìn ni pé kí a máa fà wọn irú tí ní sí táwa jẹ sálàfù ní sàn, àwọn kan wà nínú ẹ̀sìn tá a bá ṣe ní Islam, a béèrè pé bó ló ṣe rí báyìí. So a béèrè, a máa ń ṣe náà nípa kátàlá bá ti pa á láṣẹ pé kàn báyìí ní ẹ̀sìn bí a máa ń dó lérí, a sì kọjá bẹ́ẹ̀. So ó láwọn akẹ́kọ̀ọ́ kan rẹ̀ pé ó wà ní Islam rẹ̀ pé yàtọ̀ fún èyí tí mo mọ̀ sọ pé àwọn most àwọn afá tún fi kún lọ́wọ́ ara wọn tí ẹ̀sìn ò gbé wá rárá. So nǹkan tó wà níbẹ̀ ni pé nílẹ̀ Yorùbá tá wà yìí náà, kí n ta ni wọ́n rán sáwà bí àti pé kí làwọn máa sìn, because mo mọ̀ pé ọba tó dá wa sáyé náà tẹ́ fẹ́ ló lọ́ba náà pé Allah làwa mọ̀ tó dá wa.
Èmi ò tiẹ̀ tí sọ yẹn.
So ṣé kò ní nǹkan kan tó torí wọn ò dá wa lásán fún pé ká kàn wà lásán? So ó ní nǹkan tá a gbọ́dọ̀ máa sìn. Kí làwa ń sìn nílẹ̀ Yorùbá àti pé ta wọ́n rán sáwà nílẹ̀ Yorùbá? Nǹkan tó ń fẹ́ kọ́ fẹ́ mọ̀ látọ̀dọ̀ yín.
Ẹ ṣé. Ẹ ṣé. So ìròrí kan lẹ́gbẹ́ lẹ́yìn náà tún gbé wá fún wa yẹn, bí ìròrí àwọn Sálàfì kan lẹ gbé wá fún wa yẹn. So ìdáhùn sí ìbéèrè yìí ni pé kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn ní orílẹ̀-èdè kankan àfìgbà tí Muhammadu dé. Ṣé ẹ̀dẹ̀ sì mọ̀ pé before kí Muhammadu tó dé, ṣé mọ̀ kí àwọn kùrù àwọn ìdílé Muhammadu nílẹ̀ ilẹ̀ Lárúbáwá, ṣé mọ̀ pé wọn ò mọ̀ nǹkan tó ń jẹ́ Islam? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, kò sí Islam.
Wọn lẹ́sìn.
Islam wà, ẹlẹ́bọ ní lọ́pọ̀ ni wọn ò mọ Islam.
So nígbà yẹ, báwo náà ṣe ń bọ Allah yẹ? Àbí wọn tiẹ̀ mọ̀ Allah yẹ ńgbà yẹ ni?
Wọn ò bọ́ àlà, òòṣà wọn máa ń bọ̀.
Ṣé wọn mọ̀ Allah ńgbà yẹ àbí?
Wọn ò bọ́ àlà, wọn ò bọ́ àlà, wọn ò mọ̀ àlà.
Wọn mọ̀ Allah ńgbà yẹ. Ẹ ṣe sùúrù, ṣé wọn mọ̀ Allah ńgbà yẹ àbí?
Òòṣà wọn máa ń bọ̀. Ẹ ànábì lóde tó wá ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé Allah fún
Allah fún wọn. Ok, now bàbá Muhammadu tó ń jẹ́ Abdullah, báwo ni wọ́n ṣe sọ bàbá Muhammadu Abdullah nígbà tí wọ́n mọ̀ Allah? Ṣèbí ẹrú Allah ni Abdullah. Báwo ni wọ́n ṣe sọ bàbá Muhammadu ní Abdullah nígbà tí wọ́n ti mọ̀ Allah, sójà boy?
Àwọn ọmọ Muhammadu àti ìyá ẹ̀ kò sí, wọn ò ṣe mùsùlùmí. So wọ́n lè fún ẹni tí wà nǹkan special wà fún ànábì tí wà ìbá dé fún àwọn ànábì ni ó fún wọn, kò sáà lè ànábì ò ní pò kọ kèfèrí mọ́ra rẹ̀.
Ó yé mi. Àní ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Bàbá Muhammadu, ṣèbí orúkọ rẹ̀, ṣèbí Abdullahi ló ń jẹ́?
Abdullahi, ìyá rẹ̀ Aminat.
Ṣèbí ìyá Muhammadu, kódà Aminat ní ìyá Muhammadu ń jẹ́.
Aminat.
Ẹ̀hẹ́. Orúkọ yẹ, ṣe mọ̀ pé wọ́n ti fi ń pe bàbá Muhammadu kí wọ́n tó bí Muhammadu sáyé, àbí?
Ń gbọ́.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Muhammadu ló wọ́n ẹ ẹ No.
Ẹ̀hẹ́. So àwọn tó dẹ̀ sọ bàbá Muhammadu yẹ lórúkọ ńgbà yẹ, ṣèbí ẹlẹ́bọ ni wọ́n?
Ẹ no, ìyìn gbogbo nǹkan ìyìn lè dáhùn question yìí dẹ̀ ń dá ọ pé ẹlẹ́bọ ni wọ́n.
So àwọn Okay. Islam yẹn Islam yẹn ló jẹ́ yín náà dáadáa.
Ìyá Muhammadu àti bàbá Muhammadu.
Ok.
No, ìyá Muhammadu àti bàbá Muhammadu sallallahu alaihi wasallam, wọn ò ṣe mùsùlùmí.
Ó yé mi, ó yé mi.
Kèfèrí náà làwọn náà kú sí. Ànábì sallallahu alaihi wasallam, ó sì ti dájọ́ lé wọn lérí. Bàtà Bá nàbí inú Sahih Muslim.
Ẹ ó yé mi. Ọba sójà bọ̀, ẹ ṣe sùúrù. Ó yé mi, ó yé mi pé Muhammadu ti ó ti sọ pé káwọn ìyá àti bàbá ìkan lọ jóná. Ó yé mi. Ìbọn kan tí mò ń sọ tẹ́mi fẹ́ kó yé yín níbi bẹ̀rẹ̀ ni pé ẹ̀yin sọ pé wọn tí máa láàrí before kí Muhammadu tó dé. Muhammadu ló gbé Allah wá bá wọn. So náà mo wá fẹ́ kẹ́ ẹ wá ronú sí i before ká tó lọ jìnnà. Ẹ ṣe sùúrù.
Allah wà bọ̀ gẹ́gẹ́ bí No, Allah ti wà látàrí tipẹ́tipẹ́.
Ẹ tún ti yí padà.
Allah náà ló dá gbogbo ayé, àmọ́ ẹlẹ́bọ, because nínú àwọn àdìsí ká pé ẹlòmíì ó máa hùwà gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ ṣàlàyé tí ó yẹ, ẹlòmíì yóò wà lérí irọ́, lérí wà lérí ẹ̀sìn irọ́, yóò sì wà pé yóò sì máa rí lérí ọkàn rẹ̀ pé òdodo ló wà. So
Bàbá Sójà Boy, Bàbá Sójà Boy, a mọ̀ wípé ẹ̀sìn Islam ẹ ti gbọ́, ẹ ló ti yé yín náà. Nǹkan tí èmi máa fẹ́ kẹ́ ṣe, àwọn nǹkan tẹ́yin ti mọ̀ yẹn, mo fẹ́ kẹ́ fi ẹ bá ẹ shift ẹ̀ sí ẹ̀gbẹ́. Gbogbo àwọn nǹkan táwọn àfáà yín ti kọ́ yín, tó ti ṣàlàyé fún yín, tó ti kọ́ yín, ẹ máa shift ẹ̀ sí ẹ̀gbẹ́ kan. Ẹ máa wá give space láti gbọ́ nǹkan míì, kí nǹkan míì kó wọlé. So ẹ máa wá gbé sí orí yín, ẹ máa wá máa compare àwọn méjèèjì. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe nìyẹn. So ẹ máa bá bàbá Yàmádélékè lọ díẹ̀ díẹ̀ bó ṣe ń lọ.
Ẹ̀yin náà lèmi náà mo bí tẹ̀ tí dáhùn. Ẹ bọ̀ question náà ṣe bí mi ti bí wọn lọ́rùn ò dá mi lóhùn, wọ́n sì bí èmi
Kí ni kí ni Kí ni ìbéèrè yín tí mi tí ì dáhùn?
Now nǹkan tó wá béèrè lọ́wọ́, ok, ó yá.
Mo ní pé ta là ń sìn nílẹ̀ Yorùbá wa lẹ́yìn àwọn ò dá ká sin anybody.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á tún fẹ́ máa continue lẹ fi lọ, lẹ tún fi lọ bòmí. Wọ́n á ní táwọn tún rán wa sí àwa nílẹ̀ Yorùbá.
Ẹ ṣe, mo ti sọ fún yín pé wọn ò dá wa ká wá sin anybody, wọ́n bí wa ni. Ṣó ti yé yín báyẹn? Yorùbá ò lẹ́sìn wọn àbí wà tí Muhammadu ti dé ẹ, mo ti dá yín lóyìn yẹn pé Yorùbá ò lẹ́sìn.
Àwọn Yorùbá kan tí wọ́n ń lọ ferí balẹ̀ fókúta, ferí balẹ̀ tí wọ́n lọ bí à ń bọ Ọ̀ṣun Òṣogbo, à ń ṣe gbogbo àwọn ẹbọ ńkọ́.
Ẹ ẹ mo ṣì ń bọ̀ mò ń bọ̀ bí ibẹ̀ yẹn náà, mò ń bọ̀ bí yẹn náà, mò ń bọ̀ bí yẹn náà, a máa débẹ̀. Yorùbá ò lẹ́sìn. So nǹkan tẹ́yìn wá gbé wálé ní tẹ́yìn pè fún wa lẹ́sìn, àṣà àti ìṣe táwọn Lárúbáwá ti ń ṣe before kán tó bí kán tó kí Muhammadu tó dáyé.
Ẹ sì fèyí òun lẹ́nu, ẹ jẹ́ ká ẹ jẹ́ kí n gbọ́ ti Yorùbá yé dáadáa.
Òun náà èrò bó ṣe máa yé yín lélẹ̀.
No, ẹ jẹ́ kí n gbọ́ ti Yorùbá yé dáadáa náà.
Òun náà ni mo fẹ́ ṣe. Ẹ kàn calm down. Ẹ calm down. Yorùbá ò lẹ́sìn. Àṣà àti ìṣe náà pè fún yín ní ẹ̀sìn tán pè fún yín ní Islam, àṣà àti ìṣe àwọn Lárúbáwá. Now, láti lè bá alágbọ̀ọ́yé àṣà àti ìṣe àwọn Lárúbáwá yẹ, Soldier Boy, nínú Islam lénìí, ṣé ẹ̀ ṣì ń sọmọ lábdùlá àbẹ́ ẹ̀ sọmọ lábdùlá? So yẹn ní kẹ́ ẹ dáhùn ká wá tẹ̀síwájú.
À ń sọ ọmọ aládùúlá bọ̀.
Ẹ mi ì tí fẹ́ mi ì fẹ́ mi ì tí fẹ́ gbọ́, but ṣé ẹ̀ ń sọmọ lábdùlá àbẹ́ tí máa ẹ̀ sọmọ lábdùlá ìmọ̀ nínú Islam lénìí?
Ẹ dáhùn À ń sọ à ń sọ à ń sọ àdúrà.
Ó yẹ ẹ wá ṣe sùúrù báyìí. Àwọn tó sọmọ lábdùlá ẹ̀ lánàá ṣèbẹ́ lẹ́bọ ni wọ́n.
Àwọn ọkọ̀ tálà Àwọn ọkọ̀ tálà yọnu sí.
Ẹ ṣe sùúrù.
Nípa yẹn náà yín pé ẹ ṣe ń gbọ́ ní ìwà sérétò yín tí mo wá sérétò yín, mo wá èmi ó yẹ pé mo lé ọmọ lẹ́kẹ́ náà sì ni mo wá ń kọ́ àwọn ẹ̀kọ́ káàkiri káàkiri. Mo sì tún wá èmi náà nídìí àgbọ́yé látọ̀dọ̀ yín ni.
Ẹ tí ẹ wà tí ẹ wà tí
Ìgbà tí wọ́n á ń béèrè àgbọ́yé látọ̀dọ̀ yín tẹ́nà tó ń dá padà fún mi yẹn wípé èmi ni mo fẹ́ máa kọ́ yín, èmi mo fẹ́ jẹ́ kẹ́ ẹ kọ́ mi nǹkan ẹ
Lókè ẹ má
òun náà
tí wàá ṣàlàyé
bínú, ẹ jẹ́
àwa àwa ń kọ́ yín báyìí, ẹ wà tí fẹ́ ẹ ẹ
nǹkan wọn tán.
ẹ jẹ́ kí n kọ́kọ́ náà rọ̀ Ibrahim, ẹ má bínú.
fẹ́ relax brain yín. Ó yá.
Ẹ tún padà sí ẹ̀sìn àní ẹ kọ́kọ́ gbé ẹ̀sìn Islam sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Ṣe rí Ibrahim kò lọ lé kéwú. Àwọn alìsúnà tó máa ń lọ sí jáde tó máa ń kọ́ wọn ní alukurani, kí wọ́n ti ń pè é ní kíkọ ní èdè Yorùbá yẹn ni àbí English, àwọn alìsúnà yẹn ni tó máa ń lọ jáde yẹn. So wọ́n ṣe ń kó kinní yẹn sí lórí ni, kò rọrùn.
Kò sí jáde ní Islam o. Àwọn tẹ̀blíìkì ní lọ jáde, àwọn alùsùn ní lọ jáde.
Bàbá Idol TV, ẹ̀yin ẹ ṣáà hold on.
So
Bàbá Soldier Boy, ok, ẹ gbé sókè.
Now ẹ jẹ́ ká ṣàlàyé tí wọ́n ṣàlàyé lọ fún mi, kí wọ́n má padà sí àní ká yẹ kó dá Islam dúró náà.
So now ẹ wá ẹ wá ẹ ṣe sùúrù ẹ ṣe sùúrù kẹ mo kàn fẹ́ kẹkàn ní àgbọ́yé nǹkan kan ni.
Tí Yorùbá bí Yorùbá ni wá, jẹ́ ká máa gbé tẹ̀yìn.
So ẹ kí mo ti sọ fún yín pé àṣà àti ìṣe Lárúbáwá ni ẹ̀sìn Islam tẹ̀ ń ṣe lọ́jọ́ ti tẹ̀lé. So bóyá ẹ̀yin ò tí ì ka tírà dìbẹ́ torí pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń kíw, ṣùgbọ́n tẹ́ bá sì fẹ́ kẹ́ bá fẹ́ lẹ́kọ̀ọ́ síwájú sí, tẹ́ fẹ́ kẹ́kọ̀ọ́ síwájú sí, ẹ máa ní láti calm down. Ṣó ti yé yín? So now, Abdullah tá à ń sọ lẹ́ẹ̀kan, àwọn tó sọ, ẹ wà pẹ̀lú mi o, àwọn tó kọ́kọ́ ń sọ Abdullah yẹ lánàá, àwọn ẹlẹ́bọ ni.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ dáhùn èyí tí mi ń bí yín lọ́wọ́ lọ tán sẹ́. Wípé èyí ilẹ̀ Yorùbá wa sẹ́, bó làwọn ẹ̀sìn táwa náà ń ṣe mọ́. Ẹ wá ní pé ká lẹ́sìn. Mọ́ aláwọn Ọ̀ṣun Òṣogbo tí wọ́n ń bọ àtàwọn òkúta tí wọ́n ń bọ nílẹ̀ Yorùbá náà, kí ni mí nìyẹn? Ibi Yorùbá sáà ni wọ́n ń pè é.
Ẹ ṣe ẹ ṣe Ẹ ṣe. So ní ṣókí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo nǹkan tí bá ti nílẹ̀ Yorùbá lénìí tí wọ́n bá ti pèpè sí nípé wọ́n ń gbé lọ láti ìlú kan sí ìlú kan, ní pé à ẹ wá gba ilé yìí, ẹ wá gba tọ̀hún, tẹ́ ẹ bá ti máa rí kán máa ṣe, kì í ṣe ẹ̀sìn. Ẹ̀sìn, ẹ máa gbọ́, ẹ̀sìn jẹ́ nǹkan tí wọ́n máa ń pè, tí wọ́n máa ń pèèyàn sí, kéèyàn wá darapọ̀ láti wá jọ, láti jọ parapọ̀, láti jọ máa ṣe nǹkan yẹ, òun náà ń pè ní ẹ̀sìn. So wọ́n máa ṣe nǹkan tó ń jẹ́ dáwà, àwọn Kìrìsìtẹ́nì máa ṣe nǹkan tó ń jẹ́ preaching, so láti máa pèèyàn sínú nǹkan yẹ. Ìbéèrè tí màá bí yín báyìí ni pé mo ti dá yín lóhùn, ṣé ẹ̀yin tí rọ́mọ Yorùbá tó pèèyàn sí pé wọ́n bá mi ṣe nǹkan báyìí
No, ẹ tí dá mi lóhùn, ẹ tí dá mi lóhùn, ẹ tí dá mi lóhùn, ẹ tí dá mi lóhùn.
Ẹ lágbọ̀ọ́yé ni. So àgbọ́yé yín sì ó sì lò nìyẹn o.
No, Aláwọn nǹkan tí wọ́n fi rí balẹ̀, no, àti gbọ́ pé òun ò pè yẹn, àwọn nǹkan tí wọ́n fi rí balẹ̀ fún.
Ṣé wọ́n máa ń pèèyàn àbí wọn kì í pèèyàn? Tó bá ti dáhùn ti tán. Ṣé wọ́n máa ń pèèyàn àbí wọn kì í pèèyàn?
No, wọ́n ń pè yàn, wọ́n ń pè yàn.
So àwọn ẹ̀yin tí rọ́mọ Yorùbá, ẹ ṣe sùúrù.
Èyí kò sí ìdílé ìdílé wọ́n ń pè.
Ẹ ṣe sùúrù. Ṣẹ́yìn tí rọ́mọ Yorùbá kan tó lọ bẹ́ẹ̀ nìkan pé ó yá mọ́ ọ bọ̀ o, wá bá mi ṣe àṣà àti ṣe mi o?
Ẹ ara rẹ̀ náà lẹ́yìn náà ń ṣe.
Ok, so a jẹ́ pé ẹ̀ tí lágbọ̀ọ́yé nìyẹn. Àwọn ò kí ń pèèyàn sí nǹkan kan níbí báyìí. So Quran, Hadith, àwọn nǹkan tá à ń kà nìyẹn.
Ẹ ń pè.
So àgbọ́yé yìí ò tí ì yé yín. So ká tẹ̀síwájú.
Àfa ẹran là ń sìn, ewúrẹ́ là ń sìn, kí ló ń pè é, ẹlẹ́dẹ̀ là ń sìn nílẹ̀ káàárọ̀ òjíire. A ní ẹ̀sìn kankan, ṣó ti yé yín? Ẹ gbóhùn sókè, bàbá.
Kí àgbáyé
Mo wà pẹ̀lú ẹ.
tẹwàá bẹ́ẹ̀, àgbáyé àgbáyé tó wà níbi iwájú orúkọ yín yìí, kí ni òyìnbó rẹ̀ tí máa fẹ́ tu séyìnbó?
Mo wà World.
World, ìyẹn ní gbogbo ayé àbí? Tó bá sọ̀rọ̀ nípa world, ṣé lóòótọ́, ṣé gbogbo ayé wà ní ẹ ti jẹ́ ṣèyí kìíní?
Yeah. Ti Islam ni.
Bàbá mi ò, ẹ má bínú, for educational purpose, àgbáyé ò mean sí world. Àgbáńlá ayé òun ni world. Àgbáyé ó mean your own region, your own this thing, but àgbáńlá ayé, according to Yorùbá, àgbáńlá, ṣe rí bí wọ́n ṣe pé àgbá tó lá ẹ̀hẹ̀n.
Àgbálá. Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ lè mute mi.
So according to nǹkan tí àáfàá fẹ́ kọ, so àgbálá ayé tó fẹ́ kọ yẹn náà ni wọ́n fẹ́ lò. So now, ṣé bẹ́yìn ṣe wá wà yìí, ṣé ṣèyíkì àgbáyé ni yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ? Ṣé ṣèyíkì Amẹ́ríkà náà ni yín, UK, Arab, gbogbo àwọn Arab, so àgbáyé tó wà níbi ibẹ̀ yẹn mo fẹ́ fàyọ.
Ṣéèkì àgbáyé ni ó kọ àfáà mi ni.
Ó yé mi. Ọ̀nà ṣé àáfàá yín yẹn tẹ́yìn bá jórúkọ yẹn, tẹ́yìn náà fi ń jórúkọ yẹn lónìí, ṣé wọ́n mọ̀ lamẹ́ríkà? Ṣé ṣèyíkì ẹ̀ oyè yẹn, ṣó dá Amẹ́ríkà tán ti tán ti
Ah, ó débẹ̀, wọ́n gba oyè ńbẹ̀ náà, wọ́n gba ọ̀dọ́ Everything.
wọ́n gbọ́. So ẹ̀yin náà dẹ̀ ti ń jórúkọ yẹn lénìí, ṣé wọ́n ti mẹ̀yìn náà ń bẹ̀?
Àwọn tó díẹ̀díẹ̀ lè mọ mọ̀yàn, kì í ṣe ẹ̀kan náà. Kì í ṣe ìgbà tó bá bí
So ẹ ti ẹ̀yin ṣé ẹ̀yin ṣẹ́yìn ò tí ẹ̀yin ò tí ẹ tí débi bẹ̀ bíi China náà ni wọ́n ti sọ àwọn èèyàn ti ń dárúkọ China.
Kì í ṣe ìgbà tá a bá bí ọmọ èké ní ọ̀sán máa rìn ẹ lọ bí question tẹ́ fẹ́ béèrè.
So tó túmọ̀ sí pé àgbáyé tẹ̀ sẹ́yìn lò nínú orúkọ yín báyìí, ẹ tí ì kọjá ilẹ̀ Yorùbá nìyẹn o.
Ah, àti dé country mi lánàá tó súnmọ́ Nàìjíríà.
Ẹ ti dé country mi. Ṣé country mi wọ́n fún yín lọ́wọ́ ṣèyíkì tẹ́ ń jẹ́ ìlà wa ń béèrè lọ́wọ́ yín bẹ́ẹ̀ fúnra yín ṣèyíkì yìí báyìí tẹ́ ẹ fi àgbáyé sí i? Ó túmọ̀ sí pé tá bí yẹn bá fi lè dárúkọ yín lẹ́nìí báyìí, àgbúrò rẹ̀ tó máa testify sórúkọ yín nílẹ̀ China, nílẹ̀ Japan, Korea and the rest of the country. Ṣé bẹ́ẹ̀ ni?
Ẹ sọ bí question tẹ ní ìdíbèrè.
Ẹ nǹkan tí mo kọ́kọ́ fẹ́ bi yín léèrè nìyẹn, ká ti ẹ̀kọ́ fa kò mú òkun yọ níbi ìbẹ̀yẹ náà fa.
Ó jẹ́ tí Islam yẹn ṣe òbí ọ̀rọ̀ Islam ni èyí tẹ́ gbé kalẹ̀, so ẹ̀sùn bẹ́ẹ̀.
So ẹ fẹ́ pẹ̀yẹ sẹ́gbẹ́ kan àbí?
Ntẹ́mi Kò sí èyí yóò sí lè jọ eléyìí ò sínú ọ̀rọ̀ Islam.
Àwọn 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 nǹkan tí mo bi yín léèrè yẹ, ó ti yá àwọn ọlọ́gbọ́n, so àwọn ti lé bá. So now, àfa, ẹ bá wa sọ nǹkan dáadáa márùn tí Muhammadu gbélé ayé ṣe.
Eléyìí ò sínú ọ̀rọ̀ Islam. Ìtí Muhammadu gbé láyé ṣe pọ̀. Muhammadu ló ń sọ fún wa pé ló jíṣẹ́ Allah pé a gbọ́dọ̀ máa mọtí. Muhammadu ló jẹ́ ká mọ̀ pé sìnà tá à ń pè ní àgbèrè kò dáa. So Muhammadu òun ló jẹ́ kó yé wa pé ọ̀hún peace lẹ́yìn máa fi ń lò pẹ̀lú yàn, lẹ́yìn máa fi ń bára yẹn lò. Ṣé wà pẹ̀lú mi?
Ẹ dárúkọ mẹ́ta.
Ok, ṣé mẹ́ta? Ah, mo rò pé ó ti pé márùn-ún ni.
Muhammadu kan náà ó gbàgbé nígbà kan náà ní gbàgbé náà máa ń sọ náà.
So Muhammadu ló jẹ́ Èèyàn ní gbogbo wa, ẹ̀yin gan bẹ́ẹ̀ sì wáyé, ẹ gbọ́dọ̀ má gbàgbé bẹ́ẹ̀ sì jẹ́ Yorùbá. So Muhammadu
Èmi ò gbàgbé. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ah, mo gbọ́ o, ẹ̀yin gbàgbé nǹkan ti yín.
Mi ò gbàgbé, mi ò gbàgbé.
Ah, ẹ̀kọ́dà ẹ̀ gbàgbé rí.
So ọ̀ya.
Naam. So Muhammadu lójúwe ìmúra tó dáa tó bá làákàyè mu tó yẹ kọ́ ọmọlúwàbí máa mú. So Muhammadu lójúwe fún wa. Muhammadu ló sì júwe pé a gbọ́dọ̀ máa lu jìbìtì, ká máa gba owó èlé àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé. So ibo ni Muhammadu ti ṣe àwọn ìwà dáadáa yìí bíi nǹkan tẹ́ dárúkọ pé ká keep peace? Ṣé ẹ lè fún wa ní ibi Quran tó yẹ Muhammadu ti keep peace, àbí verse which is hadith? Ṣé Muhammadu náà ní hadith tó ti sọ nípa peace? 'Cause ní láti fún wa tó ti ṣe peace láàrin àwọn èèyàn tí ó.
Àdìtì ni ọ̀rọ̀ tí ó jásí ọ tọ́ máa ń tí Kùránì sọ. So tí ànábì wa tó yẹ pé ànábì náà wá bá kẹ̀ pé bó ṣe bí ara bí ọ̀rọ̀ Allah ṣe rí leléyìí o, kò sí iyèméjì níbẹ̀.
Ẹ fún wa lẹ́rìí náà là ń sọ.
Nínú Alukur'ani, Olúwa gánjúwe ànábì fún ara rẹ̀. Ó ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allahu dhikran kathira.
Ẹ ṣe. Ṣé Olúwa ló sọ yìí àbí?
Olúwa lójú òun lójú ẹ lójú ànábì lójú ló sọ bẹ́ẹ̀.
Ojú Ibo ni Muhammadu ti keep peace? Ibo ni Muhammadu ló ti wùwà yẹ là ń sọ báyìí?
Tẹ̀fsíìrì Kùránì tí mo kà fún yín náà lójú rẹ̀, òun náà lójú rẹ̀.
Ó yá. Quran verse wo ni?
Ó sì kó túmọ̀ tó kó sínú.
Quran verse wo ni?
Ẹ sáàchì ẹ sáàchì àwọn
Àfa, ẹ lọ wo Quran verse yẹn mi ì lè search nǹkan kan, ẹ má lọ wo Quran verse yẹn ni o. So màá dẹ̀ gbé wá.
Ẹ keep wait, ẹ keep wait. Wọn lẹ sọ bí sọ̀rọ̀ tó lùwà tí Allah ti sọ pé òun ló fi ń dájú níwà. Ẹ keep wait for before one minute ṣá. Ẹ keep wait kí n wò jáde.
So ètò láyé, mo kí yín o, ẹ kú ẹ káàbọ̀ látàárọ̀.
Ayé sallallahu alayhi wa sallam.
Màámi, ẹ kú ètò látàárọ̀. Mo tiẹ̀ ní interest lórí ọ̀rọ̀ istigifaru tí wọ́n ń fà lá tí.
But network yẹn ò dáa rárá, ó dùn mí gan.
So ẹ káàbọ̀, bàbá champion, à ń bá ètò lọ, so kó tó di pàfà yẹn dé.
Mi ò keep it àfi ilé ọ̀dà kan bá wá intelligent àfà.
Àwọn tó lọ yẹn ó
Ẹ lọ wo inú Suratul Ahzab.
Eléyìí ẹ bá wá intelligent
Ọmọ yẹn gọ̀ bí iṣu méjì tó ń jẹ̀ kan lọ́wọ́ tí kejì ò lè sáré kó máa bì kan
àfà. Ẹ bá wá intelligent.
Ẹ lọ wo Suratul Ahzab aya 21.
Quran 33 21.
Suratul Ahzab aya 21.
Big Joe, Quran 33 verse 21.
Bàbá mi, ẹjọ́ mò ń ṣerun lọ́wọ́, mo ò ní lè gbé.
Oh, Quran 33 verse 21, kí ló sọ? Ó yẹ gbé sókè, àfà. Àfà, ẹ gbé sókè o. Sheik, ṣé gbogbo ilé ò gbọ́ mi ni? Sheik?
Mo wà pẹ̀lú yín.
Ó yá, ẹ gbé sókè.
Mo mú Allah ní laqad kana lakum, pàápàá ń bẹ fún yín o, pàápàá ń bẹ fún yín o, fi rasulillahi, lára òjíṣẹ́ Ọlọ́run. Ta lòjíṣẹ́ Ọlọ́run náà? Muhammadu. Ó ní uswatun hasanatun, àwọn àwòkọ́ṣe rere tí yẹn fi ń rí ìyọ́nú Allah, tí yẹn sì fi ń rí ọ̀dọ̀ Allah dé sí. Ó wá ní liman kana, fún ẹni tó bá já sí pé ń rò láti ṣe kíni, láti pàdé Allah dáadáa, wal yawmal akhirah, àti ọjọ́ gbẹ̀yìn, wa dhakara Allaha kathiran, kó máa dárúkọ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ gbà.
So Allah, kí wọ́n máa dárúkọ Allah.
Aya.
So now, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ gbé wá, tálà sọ wípé Muhammadu ló dáa jù láwòkọ́ṣe, onílà fi sọ pé ìwà tí Muhammadu yẹ wá wù tá fi máa wò láwòkọ́ṣe, òun la ní kẹ́ ẹ list fún wa. Ẹ dẹ̀ ti sọ pé ó ń keep peace. Ibo ló ti wá ṣe ìwà yẹ? Allah ti ó ti ordain ẹ̀ báyìí, ṣe understand? Ẹ wá fún wa níbi tí Muhammadu ti wùwà yẹ, ká dẹ̀ tẹ̀síwájú náà. Bí same question tá a bí náà lẹ tún gbé wá fún wa again. So I set exam fún wa, ẹ tún fún wa ní same exam, same question, ẹ repeat.
No. No. No, mo ní tí ẹ sẹ́rí, ọ̀dà kéèyàn lágbòye, ọ̀dà kéèyàn ní àgbọ́yé Kùránì fẹ́ni tọ́lọ̀ bá ní kó kéwú yanjú dáadáa. Àyà yìí ní òun ló júwe rẹ̀, òun ló mẹ́ṣàn pé dáadáa dáadáa. Ó wá ń dákọ̀ dáadáa yẹn, ó wá ń dákọ̀ pé òun náà mo fi á mẹ́ṣàn àwọn dáadáa tí a béèrè yẹn ni mo fi á mẹ́ṣàn pé àyà yìí ni àwọn dáadáa tí.
Ìwà wo ló wá wù? Ìwà wo ló wù? Bó la ti lè rí kà àwọn ìwà yẹn?
Ibi tẹ́ ti rí kanáà mo ti sọ yìí, ibi tẹ́ ti rí kanáà mo ti sọ yìí, àyà yìí náà lọ sọ lóko sínú. Kì í ṣe pé bóyá bá ṣe tu yìí nìkan ni tó.
Sheik, ẹni sùúrù. Alukurani Ẹni sùúrù, ẹni sùúrù, Sheik, ẹ ṣe sùúrù. Alukurani yìí ń sọ fún wa wípé ẹni tó dáa jù ká máa wò kọ́ ṣe, tó ní ìwà dáadáa, téèyàn bá fẹ́ ní ọjọ́ ayé àtọjọ́ kẹyìn, téèyàn bá fẹ́ ní dáadáa, téèyàn bá fẹ́ lálùbáríkà jùlọ, ẹni tó fi ń dáa jù, tíwà ẹ̀ dáa jù, òun ni Muhammadu. Fine, Kùránì ti present ẹ̀, Allah ti present ẹ̀ pé ó ní dáadáa ni. Ibo la wá fẹ́ wá dáadáa ẹ̀ sí? Ẹ wá sọ fún wa wípé lára dáadáa tó ṣe ni wípé ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí. Ẹ̀yin dẹ̀ ń sọ wípé ẹni tó kéwú yanjú, ẹ̀yin náà ẹ̀ kéwú yanjú pẹ̀lú nǹkan tẹ̀ ń fún wa ní dáadáa yìí náà.
Èsì akéwájú Ṣé ẹ̀yin lọ lè ṣé ẹ̀yin gbàgbọ́ yé Kùránì bẹ́ẹ̀ ṣe sọ yìí? Torí ọ̀dà pé tẹ́ bá kéwòn
Bàbá mi, tí bàbá fẹ́ tó bá fẹ́ máa lọ́ǹgì nǹkan, èmi mọ̀ wá dáadáa tánà bíi wù. Ó fẹ́ Àìṣà lọ́mọdún 6, ó bá sùn lọ́mọdún 9. Ànábì digun jalè, ó bòkú sùn, ó bòkú sùn.
Mú evidence, mú evidence ọ̀yẹ.
Àyàmọ́délékè, ẹ bá mi gbé wá, ẹ bá mi gbé wá. Ó fẹ́ Àìṣà lọ́mọdún 6, ó bá sùn lọ́mọdún 9. Bẹ́ẹ̀ ni.
Ibi tó ti mú, ibi tó ti ṣe ẹ mú wá.
Àyàmọ́délékè, àfáà yóò rí nǹkan kan tú. Bàbá champion, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà, orí mi rèé o.
Nínú ààrẹ máa kárí.
Ìyá yìí gbé evidence tó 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 ti mú jáde tó ti mú jáde wá o.
Kọ́ lọ fìyà jẹra wọn lé kéwú ni wọn ò mọ kéwú kankan.
Àwọn àdáparọ́ àwọn gèfèrí ìjọ ọ̀yá ẹ mú wá, ẹ mú ẹsẹ̀ mú wá yìí nídìí àti sọ̀rọ̀ púpọ̀ jù.
Kéwú bá jà rẹ kò kílẹ̀ ṣe tó fi fún yín ní ṣéèkì, sẹ́yìn lẹ fúnra yín ní ṣéèkì àbí wọ́n fún yín? Ẹ wọ́ ti ṣéèkì náà.
Ṣèyíkì àgbáyé ni Ṣèyíkì wa o, ọmọ wọn China o.
Ọ̀gbẹ́ni ẹ mú kíní tẹ wíwá.
So Ṣèyíkì, bàbá champion, mo kí yín. So lẹ́nu kan báyìí ṣá, Ṣèyíkì wa, Ìbéèrè tá a bí yín, question tá lára dáadáa náà ni A máa gbé wá, máa gbé wá lára àti ìwà tí Muhammadu wù náà ni, so a máa gbé wá.
Ẹ mú evidence tí ìyá yìí tí ìyá yìí tó sọ pé ànábì bókù sùn àbí bó ṣe kíní.
So
Ẹ mú jáde ibi tó bá ti hù, kẹ́ mú jáde kárí.
So kó tó di pé mo gbé àyà yẹn wá, ẹni tí yóò bá ṣe ìgbéyàwó nínú Islam, tí yóò jọ ṣe ìgbéyàwó, tí yẹn bá ń bá a sùn, ṣe mọ̀ pé ṣìnà náà ni?
Ṣìnà ni.
Ẹ ṣe. So ẹ jẹ́ kí n gbé, torí yóò dáhùn nǹkan méjì papọ̀ lẹ́ẹ̀kan náà.
Àwọn aláṣẹ tí kò lè kéwì yẹn ti pẹ́ yìí gan.
Ẹ má ẹ má rí àwọn brothers wa fún ẹjọ́ ọmọ Fúlàní.
Gbogbo ẹ̀ náà nísìn.
Ikra, Ikra.
Yeah, I put a little bit of gel on them so they won't lift.
Afa Ikra bismi Rabbika already. Ó yẹ yẹ yá, ẹ bá wa kà.
Àdínsì wo leléyìí? Mi ò tí ì rí o.
Sunan Nasa 3959.
Suna Nasa, àdínsì náà ń jẹ́ Suna Nasa. Ok.
Ṣé máa kà á àbí ẹ̀ ní kà á?
Ó ní
Yes.
أخبرني إبراهيم بن يونس بن محمد عرمي هو لقبه قال حدثنا أبي قال حدثنا حامد بن سلامة عن ثابت عن الناس. Ó wá ní أن رسول الله صلى الله عليه وسلم, ó ní dájúdájú òjíṣẹ́ Ọlọ́run tí í ṣe Muhammadu, kanat lahu ummatu
Òjíṣẹ́ Allah.
Ẹ́ ó ní Ó ní kanat lahu ummatu, ó ní Muhammadu ní àwọn ìjọ tó já sí pé yàtọ̀ uha falamutazil, yàtọ̀ uha falamtazil bihi Aishata wa Hafsatu hatta harramaha ala nafsihi fa anzalallahu azza wa jalla, azza wa jalla.
Òjíṣẹ́ Allah.
Wọ́n ní ànábì ní a ó ní Amatu, wọ́n ní yàtọ̀ uha falamtazil bihi Aishata, lára àwọn ìyàwó tó fẹ́ iná nìyẹn wà. So wọ́n wá ní kò kí ń súnmọ́.
Ẹ kí ó yanjú lóòótọ́ is a very good.
Wọ́n ní kò kí ń súnmọ́ Aisha àti Hafsa. Wọ́n ní hatta haramaha ala nafsihi, títí tí Muhammadu fi ṣe ìsúnmọ́ yẹn léèwọ̀ fún ẹ̀mí ara rẹ̀. That means pé ó sinmi fún ìbálòpọ̀ àwọn tó ń bálòpọ̀ yìí. Wọ́n wá ẹ̀hẹ́n. So alukurani wa bá tó wá bá kẹ́ àdìsí tẹ gbé sójú ski yìí. So olúwa fi wá bá Muhammadu wí, Allah fi wá bá Muhammadu wí pé yá ayú ànábì yò, mo pèrè ànábì, liman, kí ló ṣe ẹ́ tó harimu, tó ṣe léèwọ̀, má ahalallahu laka, ntí Allah lòun ṣe lẹ́tọ̀ọ́ fún Muhammadu. Ṣe wà pẹ̀lú mi?
Ah, bẹ́ẹ̀ ṣe kà nǹkan tẹ́ ẹ kà nǹkan ló wà ẹ̀rẹ̀ tó pàgbáyé ni yín ṣe yìí.
Ah ah, ntí tẹ́ gbé sójú, ntí mo yọ wà lójú skin òun ni mo tú jáde o.
Ẹ jẹ́ kí wọ́n máa kà á nì.
Ntí tó wà lójú skin mo tú jáde. Ayé àkúrà tó sábà kẹ̀ ní ṣé Allah wa sọ fún Muhammadu pé ẹyọ sọ fún Muhammadu pé kí ló dé tó fi ṣe tí òfin lè máa ṣe sìnà ni, torí kò sọ̀rọ̀ sìnà bí báyìí.
Ẹ bọ̀ nǹkan tẹ́ ẹ tú kọ́ ló wà nínú ẹ. Kódà bẹ́ẹ̀ ṣe tú gan kò tiẹ̀ dà bẹ́ẹ̀ ni pé yàn tiẹ̀ bẹ́ẹ̀ ni pé yàn kàn ń sọ nǹkan tí ó sọ he, ó tún lọ sí z.
Ah, kí
Ẹ bá ka kí nìkan bá tuntun àfa káwọn èèyàn gbọ́ yín dáadáa.
lọ́nà Lọ́nà wo ni nǹkan tó wà mẹ́ tí ò fi tú, tí ò fi gbà, tí wọ́n pè mí ọ̀gbá?
Ok.
No question ni mo béèrè, kì í sọ̀rọ̀ kéde. So bí èmi
Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá.
Adeleke, ẹ jọ̀ọ́, for
Yeah.
Ẹ
educational purposes, ẹ jọ̀ọ́, ẹ bá wa kà á, kẹ́ bá wa tú torí àwọn tí wọ́n ń gbọ́ ètò wa. Ẹ ṣeun.
So ká tẹ̀síwájú.
Gbọ́ o.
Ẹ then ẹ bá wa fi ibi tí wọ́n bá ti lọ wo rédíò, àwọn tó bá fẹ́ gbọ́ offline, ẹ bá wa fi hàn wọ́n náà. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ ṣeun.
So ká tẹ̀síwájú, ká sọ nǹkan tó wà nínú àdìtì tí àfa kà tí wọ́n kà tí wọ́n rí tú.
Ẹ ẹ ọyẹ ẹ tu ibi tí a ṣe tẹ bá ti ṣe mistake, tẹ bá tutù kùtù, èmi sọ fún yín pé tutù kùtù ẹ kà á.
So
Tẹ bá dẹ̀ correct, wọ́n sọ pé correct. Ọyẹ kà ẹ tu, ẹ̀yin tẹ gbọ́ yé.
Wàhálà dé. So Sunan Nisa thirty nine 15 ní àdìtì tá a fẹ́ kà.
Ọlọ́run ní járe.
So it was narrated from Anas. Anas òun ló gba àdìtì ló gbà wá.
That the messenger of Allah had a female slave with whom he had intercourse.
Gbogbo abẹ wọn kọ àwọn tó gbà wá nìyẹn, ó kọ nìyẹn ẹbẹ̀ láti bí anasi anna Rasulullah.
Muhammadu ní Ẹ̀yin ẹ̀ sì mute náà fa ẹ jọ.
Ẹjọ ẹ jẹ́ kó kà nǹkan tó fẹ́ kà jọ, ẹ̀yin ní rọ́ọ̀ṣì.
Ẹ̀yin olódodo.
Ẹ mute Ṣèyíkì Àgbáyé, ẹ mute. Ẹ tí ẹ kọ́lá ìgbọ́dọ̀ tí ì kọjá Ìlọrin báyìí àgbáyé kẹ̀.
Gbogbo ìgbà tẹ́yìn ń kà á, speaker mú unmute fún yín. Ẹ jọ̀ọ́, abẹ yín nítorí àwa tá à ń gbọ́, etí ò lè gbọ́ méjì. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ṣeun.
So it was narrated from Anas, Anas ló gbà wá, that the messenger of Allah had a female slave with whom he had intercourse. Muhammadu jíṣẹ́ Allah, ó ní ẹrúbìnrin kan tó máa ń bá sùn. But Aisha and Hafsa would not leave him alone. Aisha àti Hafsa wọ́n ká Muhammadu, wọ́n wà ní fi sílẹ̀. Until he said that she was forbidden for him. Ẹ má ti sá lọ o. Àyàfìgbà tí wọ́n sọ pé kí Muhammadu kó máa fẹnu ẹ̀ kọ nǹkan tó ṣe pé kò dáa, sọ pé nǹkan tó ń ṣe, ìwà àgbèrè tó ń ṣe, ìṣìnà tó ń ṣe yìí pé kò dáa, àwòkọ́ṣe rere tó ní ká máa kọ́ lára èyí, eléyìí ò dáa. So ìyàwó ẹ̀ méjèèjì tó ń jẹ́ Aisha àti Hafsa, wọn ò ní fi Muhammadu lọ́rùn lẹ̀ ní pé àyàfìgbà tó bá sọ wípé nǹkan tó ń ṣe yìí kò dáa. He said that she was forbidden for him títí títí Muhammadu sọ wípé nǹkan yìí kò dáa o, òun ò ní ṣerú ẹ̀ mọ́. Then Allah the Mighty Sublime revealed. Muhammadu sọ̀rọ̀ yìí tán, ó wá sọ pé ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, àyà ti sọ̀kalẹ̀. Allah sọ wípé, "O prophet, ìrẹ Muhammadu, why do you forbid for yourself that which Allah has allowed to you?" until the end of the verse. Muhammadu sọ pé ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, àyà ti sọ̀kalẹ̀ o. Allah sọ wípé kí ló dé tèmi Muhammadu máa fi kọ nǹkan tí mò ń ṣe, tí mò ṣe ń bá ẹrú sùn yìí, máa fi sọ pé nǹkan yìí ò dáa, tó sì jẹ́ pé Allah sọ fún mi pé nǹkan tó dáa ni? So nǹkan tí àṣeyìkì àgbáyé, nǹkan tẹ́ ẹ tú tì nìyẹn o. So ẹ ṣí máìkì ìyàwó àfẹ́ onírọ́.
Ṣeun bàbá mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé àyà mi wá kán má rò pé mò ń parọ́.
Níbo ni níbo ni níbo ni ẹ ẹ ẹ ibo ni ìbálòpọ̀ tó wà ń bẹ̀?
Ẹ ṣe. Nábì ló kọ́kọ́ ṣe ṣìnà ń bẹ̀ yẹn, ló kọ́kọ́ ṣe lóṣó ń bẹ̀ yẹn.
Ẹ dákọ̀ ẹ dákọ̀ ẹ dákọ̀ lárúbáwá ibi tí lárúbáwá tó jẹ́ sìnà jáde ń bẹ̀.
So ẹ kà kẹ́ ẹ tù, ṣé bá ti fún yín láyè kẹ́ ẹ kà kẹ́ ẹ tú tẹ́yìn tútù kùtù tẹ́lẹ̀, Sheikh.
Èmi ti ẹ̀yin lẹ tútù kùtù náà mo fi ní pọ́n pọ́ọ̀tì tí mo sọ pé ẹni sùúrù ẹni sùúrù.
Ẹ̀yin ẹ̀yin ẹ̀ka tiyín ẹ̀yin ẹ̀ka tiyín báyìí kí gbogbo ilé wa gbọ́.
Pọ́ọ̀tì tí mo sọ pé tí pọ́ọ̀tì tí mo ní kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ ti tú pọ́ọ̀tì kan tí mo wá gbọ́ tí mo gbọ́ bẹ̀ ni pé ẹ kàn mú lárúbáwá ọyọ kan nínú àdìsí tó jẹ́ tọ́jọ́ mọ́ tọ́jọ́ mọ́ pé sìnà jáde ń bẹ̀.
Irọ́ irọ́. Sheikh, àní ẹ̀yin ẹ̀yin ẹ kà kẹ́ ẹ tún tú ká tẹ̀síwájú.
Ó ní àkàbàrà ní Ibrahim, ó ní Ibrahim lọ sọ fún un, búnú Yunus, búnú Yunusa tó jẹ́ ọmọ Yunus, búnú Muhammad tó jẹ́ ọmọ Muhammad, Haromiyu tó jẹ́ Haromiyu. Ó wá ní huwa laqabuhu, òun náà ni orúkọ tí wọ́n fi ń dà pé. Kọ́ọ̀là, ó sọ wípé hadathana, ó bá wa sọ̀rọ̀, abi, ó ní bàbá àwọn. Kọ́ọ̀là, ó lọ sọ wípé hadathana, ó bá wa sọ̀rọ̀, Hamadu bunu Salamata, Hamadu ọmọ Salamata, ani Sabit, látọ̀dọ̀ Sabit, ani Anas, látọ̀dọ̀ Anas ọmọ Malik. Anas ó ní anna Rasulallahi, dájúdájú òjíṣẹ́ Ọlọ́run tí í ṣe Muhammadu o, kánàtìláhu ammatu, kánàtìláhu ammatu, ó ní ń bẹ fún inú àwọn obìnrin tó kọ̀ rẹ̀ ń jẹ́ Amatu. Sẹ́ńgbọ́, ó wá ní ìyàtọ̀ ùhà, ọmọ ń súnmọ́. Falamta zalbi Aisha ta Aisha náà sì nífẹ̀ẹ́ sí pé kó súnmọ́ òun náà, wà Hafsatu àti Hafsa náà nífẹ̀ẹ́ kó Hafsa náà nífẹ̀ẹ́ sí pé kó súnmọ́ òun náà. Ó wá ní hatta harramaha ala nafsihi, títí tí ó yí ànábì fi ṣe kíni tó fi sọ di èèwọ̀ pé ọ̀dà òun ò ní súnmọ́, òun ò ní súnmọ́ mọ́, òun ò ní súnmọ́ mọ́. Fa anzalallahu, iná ni àyà yìí wá dé, àyà yìí wá dé látọ̀dọ̀ Allah tó fi lọ tí ó fi ránṣẹ́ sí Jìbìrìlù tó pé kó lọ wí fún Muhammadu pé yá ayuha nabiyu, mo pe ìwọ ànábì. Allah wá ní mo pe ìwọ ànábì o, liman tó harimu, kí ló dé tó sọ di èèwọ̀ má ahalallahu laka, ntí èmi Ọlọ́run bá sọ di ẹ̀tọ́ fún ẹ tó já sí pé ẹ̀tọ́ rẹ ni, ẹ̀tọ́ rẹ ni èmi Allah sì lè bí Allah ṣe fẹ́ ọ̀dọ̀ wa sọ pé o ò ní súnmọ́ ẹnìkan kan mọ́ nínú àwọn ìyàwó yìí.
Àbí ni kò máa gbó lóṣó. Àyàmọ́ Adélékè, ẹ bá mi gbé àyà mi wá. Ẹ ṣeun.
Ẹ mọ kéwú rárá o, ìtukùtù lẹ tú kalẹ̀ rẹpẹtẹ.
Ẹ̀yin gangan lẹ́ ń tutù kùtù, ẹ̀yin gangan ni ẹ̀ ń dá pàrọ̀ àdá ẹ̀ ń dá pàrọ̀ mọ́ ànábì.
Ẹ̀gbọ́n ẹni sùúrù tẹ́rí ẹni sùúrù ohun tẹ́ kọ́kọ́ tú gan, ó tún yàtọ̀ sí ohun tẹ́ tú nsìn. Ohun tẹ́ tú yẹn jìnnà sí ohun tẹ́ tú nsìn. Ohun tẹ́ tún wá tú nsìn, ó sún mọ́ nǹkan tó wà níbí
Kò yàtọ̀. Kò yàtọ̀.
Bàbá, ẹ bẹ̀rẹ̀
díẹ̀ ni.
Kò yàtọ̀.
Ìtukùtù pátápátá lẹ tú.
láti bí Bàbá, ẹ bẹ̀rẹ̀ láti bí kánàtìláwù ummatu, ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀ kẹ́ wá bá wa tú kánàtìláwù umma, ẹ bá wa tú láti bẹ̀, ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀, dàgbẹ́ ẹ miss àwọn kankan bẹ̀ yẹn sà.
Kò yàtọ̀. Ó ní ká èmi sì ó ní kánátìláwù àmọ́tù, ó kọ arábìnrin kan nínú, ó kọ obìnrin nínú àwọn ìyàwó ànábì ni, kìí ṣe ẹrú.
Lára àwọn tí ànábì fẹ́ ni ní jẹ́ Ahmadu.
Ó ṣe ìyàwó ẹ̀, ẹrú ẹ̀ Ẹrú ni Hafsa àti Aisha ni.
Lára àwọn ìyàwó tó fẹ́ ni ó sì fẹ́
Òun ṣe ìyàwó ẹ̀. Ẹ lọ gbé orúkọ ìyàwó ànábì márààrún àbí méje, ẹ list ẹ̀ fún wa tó bá jẹ́ anọ́tù àánú ẹ̀. Ẹ̀ dẹ̀ ń parọ́ fún wa.
Orúkọ Orúkọ àwọn tí ó yá sí pé ànábì ọgbà ọfẹ́ ó fẹ́ wọn lẹ́tọ̀ọ́ nílànà tó dáa, tó yẹ pé àwọn kan sẹ́rí, àwọn kan bẹ tó yá sí pé ó hàn, tó yá sí pé wọ́n dárúkọ wọn tó yá sí pé ó hàn.
Ṣèyíkì Ẹ yé ṣẹ́rí Ṣèyíkì Ẹ yé parọ́, ẹ yé parọ́.
Ẹ dárúkọ àwọn ìyàwó ànábì pọ̀, ó pa àwọn ìyàbí pọ̀. Irọ́.
Tẹ bá ti wà lórí ètò wa ń bì báyìí, ṣẹ́rí àwọn tó wà ń bì báyìí, àwọn ọlọ́pọlọ ni wà ń bá sọ̀rọ̀. Ṣó ti yé yín? Nǹkan tí wọ́n ti tú sí èdè òyìnbó tí gbogbo èèyàn lè kà á, ẹ wá ń lọ irọ́, ẹ wá ń lọ irọ́, ẹ wá ń lọ lọ́rùn. Ẹ yé máa parọ́ máa 2026 la wà yìí. Ṣèyíkì, ẹ dẹ̀ pé ayé àgbáyé ó ga o. Ẹ ṣí máìkì yín kẹ́ ẹ tú dáadáa bí wọ́n ṣe ẹ ra máa kà á díẹ̀ díẹ̀ kẹ́ ẹ máa tú. So lẹ́nu kan báyìí, ẹ tí ì mọ kí ó kẹ́ ẹ lè tú.
Ẹ̀yin gangan ni ẹ lágbọ̀ọ́yé tó lẹ́yìn ni òye ẹ̀yin lẹ̀ lágbọ̀ọ́yé, lẹ́ ń sinmi, lẹ́ ń sì lẹ́ ń tútù tí ò yẹ kẹ́ tú, lẹ́ ń parọ́ mọ́ tí ò yẹ
Ètò láyé ṣẹwà, ètò láyé ṣẹwà ń bẹ̀.
Bàbá Bàbá, mo fẹ́ béèrè béèrè kan sà.
Ẹ̀yin lẹ́ ń parọ́ mọ́ tí ò yẹ kẹ́ parọ́ mọ́ náà.
Hámọ́tù yẹn, ṣé domoteni ló wà ń bẹ̀ ni àbí just ordinary doma?
Kí lẹ̀ rí, kí ni tẹ́yìn rí mẹ́?
Mò ń bí yín ni sà. Please don't talk to me like that. Mò ń bí, it's a question. Can't I question you?
Dómà kan ló wà bẹ́ẹ̀, dómà kan ló wà bẹ́ẹ̀, kì í ṣe double dómà.
Ohun tí mò ń bí yín nìyẹn.
A ti dáhùn, a ti dáhùn, dómà kan ló wà bẹ́ẹ̀.
Ok. Nígbà wo ni ànábì fẹ́ ilé yìí? Torí gbà tó fẹ́ kálukú wọn à ń gbọ́. Tẹ́ báwo lẹ ṣe mọ̀ pé ìyàwó ẹ? Fún wa ní example bí ta ti tún lè rí gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀. Gbogbo ìgbà là ń gbọ́rọ̀ Aisha. Níbo la ti tún lè rí eléyìí gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀? Interpretation ló wà lókè yìí. Níbo la ti tún lè rí example ẹni yìí? Wípé who àmọ̀ Amọ̀tù yìí, ìyàwó ànábì ló ń jẹ́ bẹ́ẹ̀. Bọ́n ṣe tú fáwọn èèyàn nìyẹn, táwọn èèyàn ṣe believe pé bó ṣe jẹ́ nìyẹn. Ẹ fún wa lẹ́ example bí ta ti tún lè gbọ́.
Ṣé bí English tí ẹ tù yí wà ní
Ẹ má fún mi ní èdè àdáhùn àgàlámàṣà o, it's a question. Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń dá wọn lóhùn látàárọ̀, ẹ jẹ́ kí tọ̀dọ̀ ti tèmi clean, please. Èmi ò ń búyàn.
Èmi ní ebú yẹn, ẹ̀yin lẹ́ máa ń búyàn náà.
Èébú ni kéèyàn máa sọ̀rọ̀ àgálámàṣà. Ṣé Yorùbá ní àbíkùn? Àti pé ẹ̀yà abolẹ̀ jẹ́ nínú káàrọ̀ òjíire, mọ́ káàrọ̀ òjíire làwa, àwa ò kì í ṣe Fúlàní.
Ìlú ò lẹ tí wàá sàn wá.
Afẹ́kẹ́ fún wa ní example bí tá a ti bàbá mi ò tí ẹ̀ tẹ́ ẹ jẹ́ kí n láǹkẹ́ tó máa dá mi lóhùn. You have to be polite. Ohun tó ń pè ní ọmọ káàrọ̀ òjíire, ìwà pẹ̀lẹ́ wà nínú ẹ̀. Pé ṣe pé ká máa báyàn sọ̀rọ̀ kẹ́ni máa fún wa ní ìjà gálámàṣà tàbí kó máa bẹ̀rẹ̀ sí ráhùn fún wa. Àwọn èèyàn ń gbọ́ yín.
Ẹ̀yin ọmọ Yorùbá náà lè ní.
Wọ́n tó dẹ̀ ní bàbá ẹ má ti sọ̀rọ̀ sà, ẹ nílò láti ní àpọ́nlé. Ẹ ò mọ̀ mí rí, mi ò dẹ̀ mọ̀ yín rí. Ìbéèrè la béèrè.
Ẹ sọ mi tẹ́ fẹ́ lọ, ẹ sọ mi tẹ́ fẹ́ lọ.
Ó yẹ tì mí ńgbà yẹn tí ń bá lọ.
Ọ̀dà ẹ̀ dúró.
Bàbá, ẹ nílò láti ní ẹ̀kọ́ lé. Ẹ ṣọ́ ara yín o.
Bí Àwọn títí yín náà lé, wọ́n ní láti ní ẹ̀kọ́ lé.
Kò séyìí tó kàn mí pẹ̀lú àwọn èmi ni mo ń bá yín sọ̀rọ̀. Ẹni tó ń bá yàn nájà lèèyàn máa ń wò, kì í wo ariwo ọjà. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀ polite, kẹ́ dúró.
Ẹ dá ìbéèrè yẹn ká tẹ̀síwájú. Ṣé ẹ ní ìdáhùn sí àbẹ́ ẹ ní ìdáhùn?
Ìbéèrè wo?
Ìbéèrè mo bí, mo ní ká ẹ fún wa ní àpẹẹrẹ ibi tá a ti tún lè bá orúkọ ẹni yìí pàdé.
Ẹ máa
Amọ̀tì.
Ẹ máa wá sílé kéwé ni.
Àà, a ṣẹ̀ṣẹ̀ wá sílé kéwú yín ká tó mọ̀. Ẹ ṣe ní ká máa bọ̀ wá lé kéwú kẹ́ tó ka ilé yìí.
Ìyìn sí pẹ̀lú àwọn tíra tó mẹ́ṣàn àwọn tó mẹ́.
Kò sí kíbírí ìyáwó mbẹ. Ìgbéraga ni ká máa rò gbogbo nǹkan la mọ̀. Ohun tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ sọ pé kò sí lọ́dọ̀ mi ń sìn. Wọ́n ṣe ń dáhùn nìyẹn. Tó ti yé wa ń sìn. Ẹ lè máa wá bí kẹ máa bí lè kẹ máa kọ́ wa ń kéwú. Ìjẹ́lu lẹ́yìn bẹ̀rẹ̀.
Ìgbà wo lẹ́yìn náà bẹ̀rẹ̀?
Ẹ tẹ́ bá fẹ́ mọ̀gbà táwa bẹ̀rẹ̀, àwa máa tún nǹkan yìí. Bóyá kẹ́ kọ́kọ́ dúró, ṣé ń gbọ́? Bóyá kẹ́ kọ́kọ́ dúró, kẹ́ jẹ́ ká máa sọ̀rọ̀ tí ò bá ní ta yín lára. Tó bá ti lágbára jù, ẹ sọ kalẹ̀. Tó ti ń yé wa ń sìn. Ohun tí wọ́n fi ń pẹ́ lómi ṣe wà àgbáyé, bóyá nítorí pé ó fa tẹ̀sùbá ọdún bíi 3 kan. I don't understand. Kí ni pílẹ̀ sọ platform yìí dà gan? Èyí Àyàmádélékè, báwo lẹ ṣe sọ platform MS dà yìí? Look at the way ẹ wò bí wọ́n lẹ́nìkan ò gbọ́ kéwúyé, ẹ wò bí wọ́n ṣe ń ka Arabic.